Ẹ kú ojúmọ́ ọ̀dẹ̀ òdùbí, ẹ kú àmójúbà wa, àwa náà kú àmójúbà yín, àtúnjọ kú àmójúbà ara wa lóòrọ̀ òní ni. Òní oṣù tuntun ní, ọjọ́ tuntun ní, wákàtí tuntun, ìṣẹ́jú tuntun. Òní lọ́jọ́ kìíní nínú oṣù kejìlá 2000 ọdún ó lé mọ́kà. Àyìnlá Ẹ̀gbá ó ń tán lọ.
Kọ́lọ́mọba kó má jà bá tán, kọ́lọ́mọba má jà bá tán, kó máa tán káwọ́ ó sì máa kù. Òun náà làdúrà wa.
Àmín.
December tó ń lọ yìí, kọ́lọ́mọ má jẹ́ ó dì wá mẹ́rù lọ.
Àṣẹ.
Káwa ṣọ̀ṣe náà káwa náà ò ṣọ̀ṣe, ká má dira wa mẹ́rù December.
Àṣẹ. Àṣẹ. Àmín o.
Torí kéèyàn ó ṣọ̀ṣe náà ló ṣe pàtàkì jù. Ní kí ni, ní kí ni.
Ẹ kọ bó tiẹ̀ ṣe ń tán lọ yìí, Àyìnlá Ẹ̀gbá ò tán, torí oṣù Àyìnlá Ẹ̀gbá gan la wà yìí. Oṣù ẹ̀yin aráalé, ẹ jẹ ẹ jẹ àjẹ yó, ẹ tún dì lọlé.
Orúkọ mi wọ́n pè December. Orúkọ mi wọ́n pè December.
Àyìnlá Ẹ̀gbá is the month of December. December month is the month of Àyìnlá Ẹ̀gbá. Ẹ wàá pẹ́ mọ̀ ni.
Àjọ tí mò ń dá sọ́wọ́ Roland.
Kì í bọ̀ irọ́, ọwọ́ Mr. Bayo ni, ọwọ́ Mr. Bayo ló ń dájọ́ sí.
Ẹ kú ojúmọ́ ẹ̀yin èèyàn wa, ẹ káàbọ̀ sórí àgbéyẹ̀wò àwọn kókó ìròyìn wa lójúmọ́ àárọ̀ yìí o.
Thank you.
A tún ti dé sórí ẹ̀ka máa tún palẹ̀ àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ tó di ìròyìn táwọn ìwé ìròyìn olójoojúmọ́ ilẹ̀ wa tí wọ́n ti gbé jáde lójúmọ́ àárọ̀ yìí. Òsókè.
Àjẹpẹ́ síwájú ohun gbogbo lóró ní Ayọ̀mídé Adétúnjì Quality lórúkọ tèmi, the Radio Khalifa. Ẹ má gbàgbé, bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa kétékété yìí, àǹfààní wà fún yín láti máa wò wá rekete níkànnì ìbánidọ́rẹ̀ẹ́ ti Facebook tí iléeṣẹ́ wa nìyẹn. Kìkìdá kẹ́ lọ sójú òpó Facebook, kẹ́ tẹ Splash FM 1067, Splash FM 1067.
Níbẹ̀ la wà.
Rekete òun lẹ́ẹ̀ máa wo Mr Quality, rekete òun lẹ́ẹ̀ máa wo Dòdòmídòmí Àyìnlá Ẹ̀gbá, ààrẹ amúlùdùn gbogbo ìjẹmọ̀, àró bàbá.
Òṣè Kàlífà.
Àró bàbá.
Òṣè Kàlífà àròpẹ́ o. Òṣè o.
Ọ̀yá, láìfọ̀tẹ́pẹ̀ láìsí fi òlòlò fọ̀hùn, ẹ̀já bẹ̀rẹ̀ sí ní máa já kókó ròyìn kalẹ̀ wìtì bí àpò ẹ̀wà sí yín létí. Ká bẹ̀rẹ̀ sí ní máa já kókó ròyìn kalẹ̀ wìtì bí àpò ìyèrè, kí oníkálukú kó wá máa fetí kó lóní kọ̀ǹgbẹ̀kọ̀ǹgbẹ̀ lóòrọ̀ òní. Nígbà tí èmi tún gbé ojú mi sínú àwọn ìwé ìròyìn wọn ni níbo gọ́ọ̀nù ròyìn mi àkọ́kọ́ tún ti wá lónìí tí í ṣe ọjọ́ kejì, ọjọ́ kìíní nínú oṣù kejìlá yìí. Ìròyìn mi àkọ́kọ́ ló ń jáde wá nínú ìwé ìròyìn The Punch, níbi tí ìjọba àpapọ̀ léde Nàìjíríà tí wọ́n ti bínú tán. Ààrẹ Muhammadu Buhari ó fìbínú sọ̀rọ̀ oníṣẹ́ rí ẹ̀yin tó jẹ́ pé àwọn òṣìṣẹ́ ayédèrú, ghost worker, òun lẹ́yìn ń ṣe àtìlẹ́yìn fún lórílẹ̀‐èdè Nàìjíríà ní gbogbo àwọn iléeṣẹ́ ìjọba lọ́lọ́kan òjọ̀, ìkòkò ní gbomi kó gbẹ̀yìn kó tún gba sọ̀sọ̀rọ̀ nú ẹ̀ fún yín. Buhari bínú sọ̀rọ̀ nínú ìwé ìròyìn Punch tó jáde fún tòní.
Ojú òpó ọ̀rọ̀ Daily Trust tó jáde lójúmọ́ àárọ̀ iná ni Buhari tún ti sọ̀rọ̀.
Kí ló wí?
Ó ní fọkàn gbogbo ọmọ Nàìjíríà balẹ̀, ó ní gbogbo yẹn fọkàn balẹ̀, a ò ní ṣọ̀fọ̀ mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó kù rí bété, ẹ ó gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ láàárọ̀ yìí.
Látàrí bí ọdún kérésì bó ṣe wọlé dé làákọ́tà wà yìí, tó jẹ́ pé káàkiri àgbáńlá ayé òun ní pọ̀pọ̀ ṣiṣẹ́ ọdún kérésì, ọdún tuntun tòun tí àwọn ọdún míì yóò máa kalẹ̀kùn kú. Ìjọba àpapọ̀ léde Nàìjíríà ó tún ti gbé àwọn ètò ìlànà tuntun míì jáde látàrí bí àjàkálẹ̀ àrùn COVID-19 ọ̀wọ́ míì tí wọ́n pè ní Omicron bó tún ti ṣe ń wò yóríyórí. Ìjọba àpapọ̀ ní èyí, èyí àti èyí lóhun tẹ̀yìn arìnrìn-àjò gbọ́dọ̀ ṣe. Kí làwọn nǹkan tí ìjọba àpapọ̀ ṣe? Ẹ gbọ́ lóòrọ̀ òní.
Ilé ìgbìmọ̀ asòfin àgbà orílẹ̀-èdè wa Nàìjíríà ni wọ́n ti fẹ́ bẹ̀rẹ̀ ìwádìí o lórí bí àwọn kan ṣe ń lọ fọ́ ọgbà ẹ̀wọ̀n káàkiri gbogbo orílẹ̀-èdè yìí. Ẹ ó gbọ́, ìwé ìròyìn The Punch ló gbé.
Bí ó ṣe ẹ jẹ́ kí n gbá ìwé ìròyìn Vanguard eléyìí tó jáde fún tònímù. Wọ́n ní lákòótá wa, ìjọba ìpínlẹ̀ Ògùn tòun ti àwọn ìjọba ìbílẹ̀ tó ń bẹ ní tìbútòrò ìpínlẹ̀ yìí ló mà ti ń gbé ìgbésẹ̀ lórí àti rún nǹkan mọ́ àjàkálẹ̀ àrùn COVID-19 lára nípínlẹ̀ yìí. Níbo lọ̀rọ̀ dé dúró? Ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ lóòrọ̀ òní.
Lórí àjẹsára tó jẹ́ ọ̀ranyàn fún gbogbo àwọn òṣìṣẹ́ ìjọba lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn òṣìṣẹ́ rẹ̀ àwọn ẹ̀bẹ̀ síjọba Nàìjíríà pé ẹ dákun o, ẹ bá wa sún gbèdéke di oṣù kẹta, bó ṣe jẹ́ pé wọ́n ń ya kẹ̀tíkẹ̀tí lọ síbi tí wọ́n ti ń gba àjẹsára. Ṣùgbọ́n ìjọba àpapọ̀ wọ́n ti wá yarí o, wọ́n ní lẹ́ni ní kò ní dọ̀la àbá sùn ní àsùn kankan síwájú. Ẹ gbọ́ lójúmọ́ àárọ̀ yìí.
Dòdòmídòmí.
Yes, kẹ̀.
Ìjẹ́ ìrẹ́rántí Malam Sanusi Lamido Sanusi?
Orúkọ òun ring bell.
Oh my God, Emir ìlú Kano ń gbà kan rí ni. Eléyìí tí gómìnà ìpínlẹ̀ Kano tí wọ́n ẹ lé kúrò ní ìlú Kano, ẹ lé kúrò láàfin. Ilé ẹjọ́ gbé ìdájọ́ kalẹ̀ lánàá. Wọ́n ní bẹ́ẹ̀ ṣe lé Kano, bẹ́ẹ̀ ṣe lé Sanusi kúrò ní Kano yìí kò bófin mu o, Kò bófin mu o. Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ló rọ́ ni.
Inú ìwé ìròyìn The Punch tó jáde lójúmọ́ àárọ̀ yìí, òkèèrè la ti ń gbọ́ tẹ́lẹ̀, ẹjẹ́ afura ó ti wọlé sórílẹ̀‐èdè Nàìjíríà o. Gẹ́gẹ́ bí àjọ tó ń rí sí ìdẹ̀rọ̀ àjàkálẹ̀ àrùn lórílẹ̀‐èdè bí wọ́n ti kéde o, Omicron eléyìí tó jẹ́ ẹ̀yà COVID-19 tuntun tí wọ́n rí láwọn ibìkan, wọ́n ti rí méjì rẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ gbọ́ láàárọ̀ yìí.
Dòdòmídòmí, wọ́n ní lánàá òde yìí, ilé ìgbìmọ̀ aṣojú ṣòfin ní ìpínlẹ̀ Ògùn ti wá bí lókè mọ̀sán, ó gba àlejò gómìnà Dàpọ̀ Abíọ́dún. Kí ni Dàpọ̀ lọ rèé ṣe nílé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ògùn lánàá? Àbá ètò òṣùnà ọdún tó ń bọ̀, 2022 budget kàṣàgbùà, òun ni gómìnà gbé kalẹ̀. Èló ló wà ń bẹ̀? Kílẹ̀kúnrẹ́rẹ́ gan? Bílíọ̀nù lọ́nà 50 ó lé ní ẹyọ kan, ó tún wá lé ní 300 náírà, abatẹ ₦251 billion. Òun ni ààrẹ tòun ti igbákejì ààrẹ tí í ṣe gómìnà ìpínlẹ̀ Ògùn ló ṣàgbékalẹ̀ lánàá òde yìí pé ìpínlẹ̀ Ògùn, owó tá a fẹ́ ná lọ́dún tó ń bọ̀, òun rèé nílé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ yìí. Ẹ gbọ́ lóòrọ̀ òní.
Ǹjẹ́ tí ẹ ṣèrántí àwọn ọba aláyé 85 eléyìí tí gómìnà Dàpọ̀ Abíọ́dún sọ pé ẹ dẹ́kun, ẹ lọ́rọ́ kúnlé ló nípínlẹ̀ Ògùn, ẹ má tí ì máa pera yín lọ́ba o. Ilé ẹjọ́ ti sọ pé Abíọ́dún, òun tó sọ ò dáa lórí àwọn ọba tí a mọ̀ sùn eléyìí tó dádé lórí tó ṣe adé lórí wọn. Ẹ ó gbọ́ lójúmọ́ àárọ̀ yìí.
Dòdòmídòmí, látàrí bí gómìnà Dàpọ̀ Abíọ́dún ti ṣe gómìnà ìpínlẹ̀ Ògùn bó ṣe buwọ́lu orúkọ ọmọọba Ọládipúpọ̀ Oyèbámijí gẹ́gẹ́ bí orí adé ti ìlú ọjà ọ̀dà, èyàn ọlọ́jà tìlú ọjà ọ̀dàn tuntun, àwọn èèyàn nílùú ọjà ọ̀dàn ló máa ti gbóṣùbà káre fún gómìnà Dàpọ̀ Abíọ́dún. Wọ́n ní kódà ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ògùn kan, òun gan tún gbóṣùbà arabandẹ̀ fún gómìnà pé ẹni tára ló ń fẹ́ lẹni tán yẹ kò yí olówó bẹ́ṣẹ́ tẹ́ yẹ kò yí, ẹni tára ló ń fẹ́ ni. Ẹ gbọ́ ló rọ́ òní.
Inú ìwé ìròyìn Vanguard tó jáde lójúmọ́ àárọ̀ yìí, lórí rògbòdìyàn tí àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n ń fà láwọn ilé ẹ̀kọ́ wa nípínlẹ̀ Ògùn, ìjọba ìpínlẹ̀ Ògùn ti ti ilé ẹ̀kọ́ girama 12 pa ní gbogbo ìpínlẹ̀ yìí. Ẹ ó gbọ́ láàárọ̀ yìí.
Díẹ̀ rèé nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ti fún tẹ̀dọ̀ eléyìí tí àwa kó wá sóde lóòrọ̀ òní. Ẹ̀já sáré lọ ilé agbára ká gbọ́ iṣẹ́ kan tàbí méjì eléyìí tí ẹ̀yin ti sanwó fún. Ṣé ẹ rí, tá a bá lọ tá a bá padà dé, inú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn gangan òun gan lẹ́yìn ó ti bá wa níbi táwọn ti máa hóròyìn pa tiẹ̀ sí yín létí. Ẹ̀yin kọ́ yìí, à ń padà bọ̀. Victor Ògúnníyì oníkángọ̀ dúdú, ọwọ́ rẹ̀ dà lórí kọ́sọ̀jọ́ já polówó ọjà. Thank you.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Aláṣeyọrí Classy Home and Property Limited dúpẹ́ o fún ẹ̀yin èèyàn tẹ́ bá wọn náà lórí ìdá 50 wọn. Wọ́n tún tẹ̀síwájú lórí àwọn ilẹ̀ wọn: Ìkìrìkú Ìdán, Precious Estate, Randa Golden Estate, Ọ̀dẹ́dá Prince Estate, Ọ̀yádàm Blessed Estate. 180,000 làwọn ilẹ̀ yìí. Tẹ́ bára plọ́ọ̀tì kan bẹ̀ báyìí, 80,000 lẹ́sàn lórí àǹfààní ìdá 50 ni o, pẹ̀lú ohun èlò ilé bíi blender, washing machine, Android phone, gas cooker, bag of rice, òróró, plasma TV àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. 4 Moshood Abiola Way, Ilé Ogoro, Daily Express Furniture ni wọ́n wà. 08033086557, 08033086557. Ọjọ́ 10 oṣù 12 láǹfààní yóò pẹ́. Àtijọ́ bẹ̀rẹ̀ dáadáa, bẹ́ẹ̀ sì ni àṣeyọrí ayọ̀ ní tiwa.
Ibn Tamim 2021. Asalaamu alaykum. Àláfíà Ọlọ́run kó mọ̀ bá gbogbo yín gbé o. Zubairu Ibn Tamim Islamic Foundation pẹ̀lú àjọṣepọ̀ At-Tariqatul Qadiriyyatul Aziziyya. Àwọn màní wọ́n ń pe gbogbo ẹ̀yin Mùsùlùmí. Wọ́n ń pe gbogbo ẹ̀yin al-afadil minal ulama. Al-afadil minal asriya. Gbogbo ẹ̀yin ọlọ́lá. Wọ́n ń pè ní síbi Haflatul Mawlidi Nabawi. Ayẹyẹ ọjọ́ ìbí oúnjẹ ńlá Nàbọ̀ Muhammad èyí tí yóò wáyé ní ọjọ́ 4 oṣù kejìlá, 4/12/2021. Ìjókòó yóò sì máa bẹ̀rẹ̀ láti aago 10 àárọ̀ ní Ariwo Village Camp Area, Eléwé Irun, Abẹ́òkúta. Muhadiru Zalikal Yawm. Oníwàásí àgbà lọ́jọ́ náà ni Samahatu Sheikh Muhyiddin Salman. Ìmáàmù àgbà gbogbo ìlú Ọ̀fà pẹ̀lú àwọn ọlọ́lá lórí ìjòkó lọ́jọ́ náà. Látòrí bàbá wa àlùfáà àgbà Samahatu Sheikh Muhammad Abdulaziz. Ọlọ́run gbọ́ sẹ́mi Allah. Almudif olùgbàlejò àgbà lọ́jọ́ náà ni Maali Sheikh Abdulsami Adisa Zubair. Hadratul Bandir náà yóò wáyé lórí ìjòkó látẹnu Muqaddam Abdulrakibi Ọlọ́run gbọ́ Sawtul Haqqi. Gbogbo yín láwọn màmá retí lọ́jọ́ náà o. Hudurukum muntazara.
Ẹ ṣeun o, olóríire o, olóríire o. Nọ́mbà tíkẹ́ẹ̀tì tó jẹ ọkọ̀ ayọ́kẹ́lẹ́ bọ̀gìnì yẹn rèé o: 0.
0.
Ẹ gbọ́, ta ni, ta ni, àní ta ni, ta ló máa fọkọ̀ ayọ́kẹ́lẹ́ bọ̀gìnì méjì tí iléeṣẹ́ IAS fẹ́ fi tọrẹ fún oníbàárà ṣe ìfàjẹ́? Torí níbi tí wọ́n gbé ọkọ̀ ayọ́kẹ́lẹ́ bọ̀gìnì méjì ọ̀hún sí di ọjọ́ ìyíkoto, gbogbo ẹni tó débẹ̀ ló ń lanu ha pé eléyìí ó wá pọ̀ jù. Ẹni tó máa fọkọ̀ ayọ́kẹ́lẹ́ bọ̀gìnì ṣe ìfàjẹ́ òkú tí mọ̀, ó lè jẹ́ ìwọ gangan ló máa jẹ́. Ẹ má wàá gbàgbé o pé bí tíkẹ́ẹ̀tì oríire ti ń bẹ lọ́wọ́ bá ṣe pọ̀ tó, láǹfààní àti fi ọkọ̀ ayọ́kẹ́lẹ́ bọ̀gìnì ṣe ìfàjẹ́ náà ṣe pọ̀ tó. Èyíkéyìí ilẹ̀ wa tẹ́ ẹ bá rà, ẹ lè san ó kéré tán ₦50,000 nínú ẹ̀ láti jẹ àǹfààní yìí dọ̀bà. Tètè kàn sí iléeṣẹ́ IAS tó bá súnmọ́ ọ jùlọ pé 09033773189. Ẹ sì kú ojúlọ́nà King City Estate IAS tuntun tá a máa ṣe ayẹyẹ ṣíṣí ẹ̀ ní January 30th. Ọjọ́ yẹn gangan la máa yí koto.
On the first day of Christmas.
Hooray! It's another Christmas season here again. Let's get it started. Elolam Variety Stores tún ti gbé dé o. Ẹ̀túyáyá ẹ̀túyàyà lọ sí Elolam Variety Stores níbi tí ẹ ó ti ra nǹkan ọdún lọ́pọ̀ lóríṣiríṣi. Bí ẹ bá ṣe ń ra ọjà lọ́dọ̀ wa, bẹ́ẹ̀ ni ẹ ó máa gba ẹ̀bùn ọdún lóríṣiríṣi. Oríṣiríṣi ẹ̀rọ ọmọdé ń bẹ lọ́dọ̀ wa bíi bàtà, báàgì, aṣọ tó jọjú, ẹ̀ṣọ́ ara lóríṣiríṣi, aago ọwọ́ ńkọ́, gbogbo ẹ̀ ń bẹ lọ́dọ̀ wa. Provision náà kò gbẹ́yìn àti ohun èlò ilé lóríṣiríṣi. Ẹ̀yin aláboyún, ẹ tètè kọjá lọ sí Elolam Variety Store níbi tí ẹ ó ti rí ẹrù ọmọ rà lọ́pọ̀ yanturu. Ẹ̀bùn ọlọ́kan-ò-jọ̀kan tí ẹ lè pín fún ayẹyẹ náà ń bẹ lọ́dọ̀ wa. Bẹ́ẹ̀ la tún ní Elolam Bakery níbi tí ẹ ó ti ra búrẹ́dì tó lẹ̀ lọ́wọ́ tó sì dùn lẹ́nu. Elolam Variety Stores ń bẹ ní Imran Taiwo Plaza, number 69 Kuto Road, opposite Polaris Bank, Kuto, Abẹ́òkúta. Tẹlifóònù nọ́mbà wa ní 08104215077 tàbí 09033569142. Elolam Variety Store, one stop shop.
Ó ń tán lọ.
Makọ́lé máa ra lẹ̀.
Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ lórí ìdá 50 Àgbájọ Homes and Property Nigeria Limited, ilẹ̀ rẹ̀ndà high level Ìkìrìkú Ìdán Ọ̀yádàm Precious Estate, 200,000 ní tẹ́lẹ̀, báyìí 100,000 lẹ́sàn. Ọ̀dẹ́dá Unique Garden, 300,000 ní tẹ́lẹ̀, báyìí 150,000 lẹ́sàn pẹ̀lú document yín àti àwọn ohun èlé ilé bíi plasma TV, washing machine, gas cooker, blender, Android phone, bag of rice, òróró àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ilé oko Ọ̀pẹ́jì, Alábàtà, Òṣèlẹ̀ àti Kọ́bápẹ́, 60,000 ní tẹ́lẹ̀, báyìí 30,000 lẹ́sàn. Tẹ́ bá ra plọ́ọ̀tì mẹ́ta, ìdajì lẹ́gbàsí. Bó sì jẹ́ éka kan lẹ́ra, ẹ ti láǹfààní láti gbèrè plọ́ọ̀tì kan sí i. 39 NTA Road, Ọgbẹ̀, Abẹ́òkúta, 07044648338, 07044648338. Ó ń tán lọ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, kò gbọ́dọ̀ fọ́ọ̀rù. Ọjọ́ 10 oṣù 12 láǹfààní yìí ó pẹ́.
Makọ́lé máa ra lẹ̀. Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì ọmọlúwàbí o.
Ọwọ́ tiẹ̀ ṣe wá ń gbọ̀n báyìí.
Àbí sọ ti tán ni àbò ń tán lọ? Má jẹ́ ó tán o.
Má jẹ́ ò tán lọ́wọ́. Ẹ jẹ́ bẹ̀rẹ̀ sí ní mú àwọn ìròyìn wa lẹ́lẹ́kùnrẹ́rẹ́ bí wọ́n ti jáde lójúmọ́ àárọ̀ yìí.
Àjẹ́ pé láìfọ̀ tápè láìsí fi òlòlò fọ̀hùn, ẹ má gbàgbé ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn tì fún tẹ̀dọ̀ òun lórúkọ ètò tẹ̀ ń gbọ́ lọ́wọ́. Ojúlówó ìkànnì ọmọlúwàbí òun lẹ ti ń gbọ́. Bẹ́ẹ̀ ṣe Oh my God, Splash FM 106.7 òun nìkan ní tẹ́ ẹ ti ń gbọ́.
ni o.
Bẹ́ẹ̀ ṣe wá ń gbọ́ wa kétékété yìí, àǹfààní wà fún yín láti máa wò wá rekete níkànnì ìbánidọ́rẹ̀ẹ́ ti Facebook tiléeṣẹ́ wa nìyẹn. Ẹ̀yin ẹ̀kàn tó ṣàṣàṣà kó di rẹ́rẹ́ mú lọ sí ojú òpó Facebook kẹ́ wá tẹ Splash FM 106.7, Splash FM 106.7 rekete, òun lẹ́ẹ̀ máa wo Mr Quality rekete, òun lẹ́ẹ̀ máa wo Àyìnlá Ìgbà ní apá sí mi. Ó yá, ìròyìn àkọ́kọ́ eléyìí tí èmi ò kọ́kọ́ dàdọ̀bálẹ̀ lápàdọ̀ tèmi bí tí sì máa kó ń pa ti ẹjẹ́ ń tìpínlẹ̀ Ògùn kó kátìlé kó lórelé kákó láti ilé lọ sóde. Wọn ní lánàá òde yìí, gómìnà ní ìpínlẹ̀ Ògùn, ọmọọbakùnrin Dàpọ̀ Abíọ́dún MFR, níṣẹ́ ni bàbá balẹ̀ gìjà sí ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ògùn lánàá, tòun ti igbákejì gómìnà ní ìpínlẹ̀ yìí àti àwọn ọmọ ìgbìmọ̀ tó ń sọwọ́ ṣiṣẹ́ ní ìpínlẹ̀ Ògùn lákòótá wàyé láti gbé àbá ètò òṣùnà ọdún tó ń bọ̀, ìyẹn àbá ètò òṣùnà ọdún 2022 lọ sí ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ògùn lánàá òde.
Yìí wọ́n ní àgbáríjọpọ̀ gbogbo owó eléyìí tí gómìnà Dàpọ̀ Abíọ́dún tó gbé lọ síwájú Ilé Ìgbìmọ̀ Aṣòfin ní ìpínlẹ̀ Ògùn lọ́nà òde yìí fún ti àbá ètò òṣùná tí wọ́n fi ṣètò ìnáwó lọ́dún tó ń bọ̀, iye gbogbo ẹ̀ ló jẹ́ tírílíọ̀nù bílíọ̀nù lọ́nà 351, abatẹ, ₦351 billion. Òun ni owó tí gómìnà Dàpọ̀ Abíọ́dún tó gbé lọ sí Ilé Ìgbìmọ̀ Aṣòfin ní ìpínlẹ̀ Ògùn lánàá, nígbà tí àwọn oníròyìn tí wọ́n wá tàkùrọ̀sọ ìbéèrè pẹ̀lú láti yànnàná àwọn owó lọ́lọ́kọ̀ òjọ̀kan eléyìí tí gómìnà Dàpọ̀ Abíọ́dún tó ṣe lọ́jọ́ sínú àbá ètò òṣùnà ọ̀hún. Níbẹ̀ ni wọ́n ti ṣe lọ́làyé pé àbá ètò òṣùnà ọ̀hún gan òun ni gómìnà pè ní àbá ètò òṣùnà ti ìdápadà, ìyún budget of restoration. Òun lórúkọ tí wọ́n fi sọ àbá ètò òṣùnà ọ̀hún. Nígbà tí wọ́n wàá yànnà náà bó ni wọ́n ṣe fẹ́ ná 351 billion eléyìí tí gómìnà Dàpọ̀ Abíọ́dún tó ṣe lọ́jọ́ sínú àbá ètò òṣùnà ọ̀hún o, níbẹ̀ ni wọ́n ti ṣe lálàyé. Wọ́n ní ṣe rí ìgbáyé gbádùn àwọn èèyàn ní ìpínlẹ̀ yìí, ìyún social welfare, níbẹ̀ ni wọ́n ti ṣe lálàyé pé owó táwọn ò ná fún social welfare ní ìpínlẹ̀ Ògùn, bílíọ̀nù lọ́nà 4 ó dín ní 90, ₦86 billion, òun làwọn fẹ́ lò. Wọ́n ní ṣe wá rí infrastructure, ìyún ohun ìgbáyé gbádùn àwọn èèyàn ní ìpínlẹ̀ yìí, bílíọ̀nù lọ́nà 2 ó lé ní 80 abatẹ, ₦82 billion, òun ni wọ́n fẹ́ lò fún infrastructure ní ọdún tó ń bọ̀. Wọ́n nígbà tí wọ́n sọ̀rọ̀ lẹ́ka ètò ẹ̀kọ́, wọ́n ní owó táwọn fẹ́ lò láti fi gbọ́ bùkátà ẹ̀ka ètò ẹ̀kọ́ lọ́dún tó ń bọ̀, bílíọ̀nù lọ́nà 4 ó dín ní 60, ₦56 billion, òun níjọba ìpínlẹ̀ Ògùn ni wọ́n fẹ́ fi gbọ́ bùkátà ètò ẹ̀kọ́ ní ọdún tó ń bọ̀. Nínú iṣẹ́ àgbẹ̀, wọ́n ní bílíọ̀nù lọ́nà 15, ₦15 billion, òun ni wọ́n fẹ́ fi gbọ́ bùkátà ẹ̀ka iṣẹ́ àgbẹ̀ ní ọdún tó ń bọ̀. Nígbà tí wọ́n sọ̀rọ̀ ìró àwọn ọ̀dọ́ lágbára, youth empowerment, bílíọ̀nù lọ́nà 6 náírà, ₦6 billion, òun níjọba ìpínlẹ̀ Ògùn fẹ́ lò láti fi gbọ́ bùkátà ìró àwọn ọ̀dọ́ lágbára ní ọdún tó ń bọ̀. Àbá ètò òṣùnà ọ̀hún, lẹ́yìn ọ̀rẹ́yìn tí lẹ́yìn tó gbé àbá ètò òṣùnà náà kalẹ̀, òun ni gómìnà Dàpọ̀ Abíọ́dún, eléyìí tí ṣe gómìnà ìpínlẹ̀ Ògùn, ló jẹ́ kó dìímọ̀ ní iwájú àwọn ọmọ Ilé Ìgbìmọ̀ Aṣòfin wípé òun lo àkókò yìí láti fi gbóṣùbà àràbàǹdẹ̀ fún àtìlẹyìn alágbára eléyìí tí àwọn ọmọ Ilé Ìgbìmọ̀ Aṣòfin ní ìpínlẹ̀ Ògùn tí wọ́n ti ń ṣe fún ìjọba òun láti nǹkan bí ọdún bíi 7 sẹ́yìn ó lé. Wọ́n ní yàtọ̀ fún eléyìí ńkọ́, àwọn tó fẹ́ fi dá àwọn èèyàn ìpínlẹ̀ Ògùn lójú pé ìṣèjọba òun tí òun jẹ́ gómìnà Dàpọ̀ Abíọ́dún, òun ò ní bẹ̀sùbẹ̀gbà o, bẹ́ẹ̀ lòun ò ní tẹ̀tì nínú akitiyan òun láti túbọ̀ máa mú ìgbáyé gbádùn eléyìí tí àwọn olùgbé ní ìpínlẹ̀ yóò tí ì jẹ́rí wá sí etí gbọ́ wọn àti wá sí ara wọn títí tí ìṣàkóso òun yóò fi tẹnubodò ní ìpínlẹ̀ yìí. Platform Times ló fi ìròyìn yẹn lélẹ̀.
Ẹ jẹ́ kémi ó bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà rẹ̀ Muhammadu Buhari. Ìyẹn nú ìwé ojú òpó òrò Daily Trust tó jáde láàárọ̀ yìí. Ibẹ̀ náà ni Muhammadu Buhari ti sọ̀rọ̀ ipe àkókò ọ̀fọ̀ ó kù díẹ̀ ó máa tó dópin lórílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bá ti rí ìròyìn ẹ̀ka, ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà Muhammadu Buhari ó ti fi ọkọ̀ gbọmọ orílẹ̀-èdè Nàìjíríà balẹ̀ pé ó kù díẹ̀ àlàáfíà tó máa jọba káàkiri gbogbo orílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ Muhammadu Buhari òun náà ló sọ̀rọ̀ òun lánàá nígbà tó ń bá àwọn mọ̀lẹ́bí àwọn ọlọ́pàá kan eléyìí tí wọ́n pa nípakúpa ní agbègbè gúúsù ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà látọ̀dọ̀ àwọn èèyàn kan eléyìí tí wọ́n pè fún òmìnira agbègbè wọn, eléyìí tó ń bá wọn kẹ́dùn lánàá. Ibẹ̀ ló ti sọ̀rọ̀ ipò ohun tó ti ní lójú gbà òun ni pé wọ́n pa àwọn ọlọ́pàá yìí, wọ́n dẹ̀ fi bí wọ́n ti pa wọ́n nípakúpa, wọ́n gbé sí ojú òpó ẹ̀rọ ayélujára gbogbo. Ààrẹ Muhammadu Buhari inú àtẹ̀jáde ìròyìn kan, ibẹ̀ náà ló ti bá àwọn mọ̀lẹ́bí náà kẹ́dùn pé ọlọ́pàá mẹ́ta òun náà ni wọ́n jí gbé, tó dẹ̀ jẹ́ pé méjì inú wọn òun náà ni wọ́n pa ní gbogbo ojú táyé táwọn èèyàn sì rí oníṣẹ́ rí. Àwọn ọlọ́pàá tó ń dáàbò bo àwọn èèyàn lórílẹ̀‐èdè Nàìjíríà, òun náà ni àwọn tí wọ́n ń dáàbò bò ni wọ́n dojúkọ o, tí wọ́n dẹ̀ ṣe ní ìṣekúṣe. Ààrẹ Muhammadu Buhari eléyìí tó fi ṣe ìbánikẹ́dùn rẹ̀ ránṣẹ́ sí àwọn mọ̀lẹ́bí àwọn ọlọ́pàá náà tí wọ́n ń ṣọ̀fọ̀, òun náà ló wá gbàdúrà pé kí Ọlọ́run ọba kó tù wọ́n nínú fúnra rẹ̀. Ààrẹ Muhammadu Buhari ó bá wọn kẹ́dùn lórí àwọn èèyàn wọn tó lọ o. Ó dẹ̀ wá sọ pé lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, àkókò ọ̀fọ̀ ó kù díẹ̀ ó máa tó dópin o. Àmì òun náà ní ká ṣe sí ọ̀rọ̀ tí bàbá sọ. Ìwé ìròyìn Daily Trust ló gbé lójúmọ́ àárọ̀ yìí.
Bí ó ṣe, ẹ jẹ́ kí n gbá ìwé ìròyìn Punch tó jáde fún tòní mú lórílẹ̀‐èdè Nàìjíríà, níbi tí ààrẹ Muhammadu Buhari bákan náà ti ṣe ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà tó ti ń sọ̀rọ̀ ti ìbínú ti ìbínú sí àwọn lọ́gàálọ́gàá ní ẹ̀ka iléeṣẹ́ ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà lọ́lọ́kan òjọ̀kan eléyìí tó kódò láti máa gba àwọn òṣìṣẹ́ ní ìdákọ́ńkọ́, ní pàtàkì jùlọ láti máa ṣe àtìlẹ́yìn fún àwọn ayédèrú òṣìṣẹ́, ghost workers, ní àwọn iléeṣẹ́ kó wa wọn, pé irúfẹ́ ọ̀gá bẹ́ẹ̀ kó máa múra lẹ̀ Láti rí pípọ́ ojú ìjọba, nítorí pé èyíkéyìí ọ̀gá tí òkété bá bọ́rù mọ́ lọ́wọ́ wípé ó ń dọwọ́ bo ayédèrú òṣìṣẹ́ ní iléeṣẹ́ ìjọba lórílẹ̀‐èdè Nàìjíríà, ìkòkò ní gbomi kó gbẹ̀yìn kó tún gba sọ̀sọ̀rọ̀ nú ẹ̀ fún irúfẹ́ ọ̀gá bẹ́ẹ̀ o. Àtẹ̀jáde alágbára eléyìí tí ààrẹ Muhammadu Buhari tó fi ìta lánàá ní ìlú Àbújá tí ṣolú lórílẹ̀‐èdè Nàìjíríà, níbẹ̀ ló ti ṣe lálàyé wípé iṣẹ́ ìwádìí alágbára eléyìí tí ìjọba àpapọ̀ léde Nàìjíríà tí wọ́n ń ṣe láìkótá wàyé pẹ̀lú iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ àti iléeṣẹ́ ìjọba àpapọ̀ ilẹ̀ Nàìjíríà tí wọ́n ń fimú fínlẹ̀ lọ́lọ́kọ̀ òjọ̀kan, wọ́n ti fìdí ẹ̀ múlẹ̀ o wípé àwọn lọ́gàálọ́gàá kan wọ́n ti kúndùn láti máa fọwọ́ ra àwọn tó jẹ́ ayédèrú òṣìṣẹ́ lórí. Bẹ́ẹ̀ làwọn kan tún kúndùn láti máa gba owó àwọn òṣìṣẹ́ eléyìí tí ò sí lẹ́nu iṣẹ́. Wọ́n ní àwọn kan fẹ́ fi ìkìlọ̀ alágbára léde náà láti jáwọ́ ń dùn ẹ̀ nínú ìwà burúkú tí wọ́n wòye. Wọ́n ní tí wọ́n bá wá kọ̀ láti jáwọ́ ń bẹ̀, àjẹ́ pé kí irúfẹ́ àwọn ọ̀gá bẹ̀ kí wọ́n máa múra lẹ̀ láti fojú winá òfin o, torí pé ìjọba tó ń bẹ lóde báyìí, gbogbo ìpẹ́ tó wà ní ìkápá wọn ni wọ́n ń sà láti máa fi gbógun ti ìwà ìbàjẹ́ ní gbogbo ẹ̀ka ètò ìjọba tó ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Vanguard tòun ti Punch ló fi ròyìn yẹn lélẹ̀.
Inú ìwé ìròyìn The Punch tó jáde lójúmọ́ àárọ̀ yìí, Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà náà ni wọ́n ti fẹ́ bẹ̀rẹ̀ ìwádìí lórí àwọn ọgbà ẹ̀wọ̀n eléyìí tí wọ́n ń fọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Gẹ́gẹ́ bá a ti rí, Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà lánàá, wọ́n ti pa á láṣẹ o, ìyẹn fún ìgbìmọ̀ kan lé ìgbìmọ̀ aṣòfin náà eléyìí tó rí sí ọ̀rọ̀ abẹ́lé láti ṣe ìwádìí tó jinlẹ̀ lórí ọ̀nà àti ìdí pàtàkì tí wọ́n fi ń fọ́ ọgbà ẹ̀wọ̀n láwọn orílẹ̀-èdè Nàìjíríà. Inú àtẹ̀jáde kan eléyìí tí wọ́n fi síta náà ni wọ́n ti sọ pé Ilé Ìgbìmọ̀ Aṣòfin náà ni wọ́n ti wá gbà á lérò láti pe alákòóso fún ọ̀rọ̀ abẹ́lé lórílẹ̀-èdè Nàìjíríà, Ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá, ẹni tó jẹ́ agbẹjọ́rò àgbà ní orílẹ̀-èdè yìí, Abubakar Malami, àti ọ̀gá àgbà fún àjọ eléyìí tó rí sí ibi ìfìnìyàn pamọ́ sí ṣe ìtọ́jú ìwà ẹni lórílẹ̀-èdè Nàìjíríà, Aliru Nababa, ipe kí àwọn mẹ́tẹ̀ẹ̀ta kí wọ́n máa bọ̀ láti wá sọ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé ibi tí ipò eléyìí tí àwọn ibi ìfìnìyàn pamọ́ sí ṣe ìtọ́jú ìwà ẹni lórílẹ̀-èdè Nàìjíríà, ipò tí wọ́n wà lákòókò yìí àti ìpèníjà eléyìí tí wọ́n ń kojú, ká lè dẹ́rọ bí wọ́n ti ń fọ́ ọgbẹ̀wọ̀n lórílẹ̀-èdè Nàìjíríà. Àgbọ̀ pé inú àbá kan tí aṣòfin àgbà kan tó ń ṣojú agbègbè ti àríwá ìpínlẹ̀ Plateau, ìyẹn Stephanus Gyang, eléyìí tó gbé síwájú Ilé Ìgbìmọ̀ Aṣòfin náà lánàá, ibẹ̀ náà ló ti pe àkíyèsí àwọn ẹlẹgbẹ́ rẹ̀ wípé ẹ dákun o, ibi méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ní apá ti àríwá Plateau òun náà ni wàhálà ti ṣẹlẹ̀, ìyẹn lọ́sẹ̀ tó kọjá, àti pé wọ́n tún fọ́ ọgbà ẹ̀wọ̀n kan ìyẹn nílùú Jọ́ọ̀sì. Ibẹ̀ gan ni gbogbo wọn ti wá jíròrò lórí rẹ̀ wípé a ò lè sùn ká kọrí síbì kan náà lórílẹ̀‐èdè yìí. Tí nǹkan máa ń ṣẹlẹ̀ báyìí, a gbọ́dọ̀ wò pé kí ló fà gan, ibo ló ti ń ṣẹlẹ̀. Kì í ṣe pé lẹ́yìn ìgbà tó bá ṣẹlẹ̀ tán la ṣe máa máa sáré kiri. Ẹ fẹ́ kà lẹ́kùnrẹ́rẹ́, ó wà inú ìwé ìròyìn The Punch láàárọ̀ yìí.
Dòdòmídòmí òní pé wọ́n ti kẹ́fín èèyàn méjì kan lẹ́gbọ̀ọ́, àbí kí ló wí? Ẹ jẹ́ kí ló yẹn àwọn méjì tó ní omicron.
Ó ní Nàìjíríà.
Ọ̀dà ẹ̀jẹ̀ yìí wọ́n mọ̀ gbóná ná, kémi náà tún wá fi èyí kí n fi gbé e. Ẹ̀jẹ̀ ń fún yín níròyìn Sànúsí. Wọ́n ní lánàá, ilé ẹjọ́ gíga kan tó fìkàlẹ̀ sí ìlú Àbújá tí ṣolú lórílẹ̀‐èdè Nàìjíríà, ó gbé ìdájọ́ alágbára kan kalẹ̀. Òní bí gómìnà ìpínlẹ̀ Kano, Umar Abdullahi Ganduje, bí ìṣèjọba rẹ̀ bó ṣe pa á láṣẹ ní ọdún tó kọjá wípé ẹni tí í ṣe emir ìlú Kano nígbà kan rí, Sanusi Lamido Sanusi, lẹ́yìn ọ̀sẹ̀ kan òun ní kó kú àṣẹ kúrò ní ìpínlẹ̀ Kano, kó sì gba ìpínlẹ̀ Adamawa lọ. Wọ́n ní ìgbésẹ̀ ọ̀hún òun ló tako òfin. Bẹ́ẹ̀ ni ilé ẹjọ́ ọ̀hún ló ṣàpèjúwe ẹ̀ gẹ́gẹ́ bí tẹ̀tọ́ ọmọnìyàn lójúmọ́lẹ̀ eléyìí tó gàgà àrájò lórílẹ̀‐èdè Nàìjíríà. Àtẹ̀jáde alágbára lẹ́yìn tí ilé ẹjọ́ ọ̀hún tó gbé ìdájọ́ rẹ̀ kalẹ̀ lánàá ní ìlú Àbújá tí ṣolú lórílẹ̀‐èdè Nàìjíríà, níbẹ̀ ni onídàájọ́ Anwuli Chikere, níbẹ̀ ló ti ṣèdájọ́ ọ̀hún, ló ti ṣe ńláyé pé ìṣẹ̀lẹ̀ eléyìí tó ṣẹlẹ̀ ní ọjọ́ 9 oṣù kẹta ọdún 2020, ìyẹn ọdún tó kọjá, eléyìí tí ìjọba ìpínlẹ̀ Kánò tó ti pa á láṣẹ wípé lẹ́yìn tí wọ́n ti yọ Sànúsí kúrò ní emir ní ìlú Kánò tán, òun ni wọ́n tún pa á láṣẹ fún un èké kí àwọn òṣìṣẹ́ àjọ agbófinró kí wọ́n lé kúrò ní ìpínlẹ̀ Kánò, kó tiẹ̀ kúrò ní agbègbè náà pátápátá lọ sí agbègbè kan eléyìí tó wà ní ìpínlẹ̀ Nasarawa. Wọ́n níṣẹ́ rí ìgbésẹ̀ eléyìí tí ìjọba ìpínlẹ̀ Kánò tó gbé yìí, òun ló burúkú jáì. Àwọn sì ṣàpèjúwe ẹ̀ gẹ́gẹ́ bí ìtẹ̀tọ́ Sànúsí lójúmọ́, unlawful act òun ní English tí wọ́n fi kó. Wọ́n ní ìgbésẹ̀ tí wọ́n gbé yìí òun ló ta ló burúkú jáì o, tó sì kù díẹ̀ káàtó. Fún ìdí èyí, Sànúsí láṣẹ láti máa gbé nílùú Kánò. Yàtọ̀ fẹ́lẹ̀ yìí kọ́, àwọn tó pa á láṣẹ fún ìjọba ìpínlẹ̀ Kánò, àjọ DSS, ìyẹn àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, láti fi pé kí wọ́n fi ìwé ìtọrọ àforíjì kí wọ́n fi léde nínú àwọn ìwé Ojoojúmọ́ ilẹ̀ wa eléyìí tó kéré ó jẹ́ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ kí wọ́n fi léde o láti fi tọrọ àforíjì lọ́wọ́ Sanusi Lamido Sanusi wípé ìgbésẹ̀ tí àwọn gbé láti fi tẹ̀tọ́ rẹ̀ lójúmọ́lẹ̀ lọ́dún tó kọjá yìí, àwọn tọrọ àforíjì o, kí Sanusi kó má bínú sí àwọn. Wọn ní lẹ́yìn tí wọ́n bá ti gbé ìgbésẹ̀ yìí, àjẹ́ pé kí Sanusi foríjì wọn kó sì padà sí ìlú Kano láti máa gbé ìgbé ayé eléyìí tó nítumọ̀ lọ o. Daily Post ló fi ròyìn yẹn lélẹ̀.
Ìròyìn eléyìí inú ìwé ìròyìn The Punch náà ló wà lójúmọ́ àárọ̀ yìí.
Kí ló wí?
Ibẹ̀ ló ti fìdí ẹ̀ múlẹ̀ pé àjọ NCDC wọ́n ti fìdí ẹ̀ múlẹ̀ o wípé wọ́n ti rí ọmọ Nàìjíríà méjì kan eléyìí tó ní Omicron. Gẹ́gẹ́ bá a ti rí, àjọ tó ń rí sí ìdẹ̀rọ̀ ìjà àjàkálẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà NCDC lánàá láàárọ̀ ìgò pàápàá ní láàárọ̀ kùtùkùtù wàyí láàárọ̀ yìí, òun náà ni wọ́n kéde o wípé nínú orílẹ̀‐èdè Nàìjíríà yìí wọ́n ti ṣe àwárí tuntun inú ẹ̀yà ti COVID-19 eléyìí tí wọ́n pè ní Omicron. Inú àtẹ̀jáde kan eléyìí tí ẹnìkan tó jẹ́ olùdarí àgbà fún àjọ NCDC, ìyẹn dókítà Ìfẹ́dayọ̀ Adétifá, eléyìí tó fi síta náà ló ti sọ. Gẹ́gẹ́ bá a ti rí ìròyìn náà kàgbọ́ pé àrùn tuntun náà ló jẹ́ orílẹ̀-èdè Botswana, ibẹ̀ ni wọ́n ti kọ́kọ́ rí o, tó fi jẹ́ pólílẹ̀-èdè South Africa, ibẹ̀ gan ló ti ń fi wọ́n lògbòlògbò lákòókò yìí. Àgbọ̀ pé látàrí ìròyìn ọ̀hún, àwọn orílẹ̀-èdè bíi ilẹ̀ Gẹ̀ẹ́sì, Saudi Arabia àti orílẹ̀-èdè Israel, òun náà ni wọ́n ti pa á láṣẹ o ipe arìnrìn-àjò èyíkéyìí tó bá ń bọ̀ látàpá gúúsù Áfíríkà kò gbọdọ̀ wá sórílẹ̀-èdè wọn o. Àti wá gbọ́ ipe ìjọba orílẹ̀-èdè Canada, òun náà ni wọ́n sọ pé àwọn ti rí méjì àkọ́kọ́ rú rẹ̀, ìyẹn lórílẹ̀-èdè tàwọn. Wọ́n ní méjì táwọn rí ọ̀hún, àwọn ọmọ Nàìjíríà kan ni o, eléyìí tí wọ́n rìnrìn àjò wá sórílẹ̀-èdè Canada láti orílẹ̀-èdè Nàìjíríà, òun náà ni wọ́n kó kinní òun orílẹ̀-èdè tiwọn. Àwa gbọ́ péjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà látọ̀dọ̀ ìgbìmọ̀ tí wọ́n gbé kalẹ̀ yẹ lórí ikọ̀ ọ̀rọ̀ COVID-19, òun náà ni wọ́n sọ pé àwọn tí ń ṣèwádìí ọ̀rọ̀ tó jáde ní Canada náà. Gbogbo ọmọ Nàìjíríà ẹja fura o, kinní ọ̀hún bá a bá gbọ́ pé ó ti ṣẹlẹ̀ níbì kan, kì í pẹ́ kó tó dọ̀dọ̀ tí wọ́n bí kí ló ṣẹlẹ̀. Ó wà inú ìwé ìròyìn The Punch tó jáde láàárọ̀ yìí.
Ohun tá a bá fẹ́ bàjẹ́ ó ní bá a ti ṣe ni Yorùbá wí. Ìjọba ìpínlẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà lọ́lọ́kan òjọ̀kan tòun tìjọba àpapọ̀, àwọn náà ti bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ alágbára pé ọ̀rọ̀ omikírọ̀ọ̀nù eléyìí tí ń ṣe ti àjàkálẹ̀ àrùn COVID-19 ìjàpadà ẹ̀ tó tún fẹ́ jà wọlé ní orílẹ̀-èdè Nàìjíríà yìí, wọ́n tún ti ṣàgbékalẹ̀ àwọn ètò àtẹ̀lé lọ́lọ́kan òjọ̀kan fún ẹni yòówù tó bá fẹ́ wọ orílẹ̀-èdè Nàìjíríà wà lákòótá wà yìí. Ìlànà àtẹ̀lé wo níjọba àpapọ̀ tòun ti àwọn gómìnà gómìnà ni wọ́n ṣàgbékalẹ̀? Ẹ̀já sáré polówó ọjà, tá a bá lọ tá a bá padà dé, inú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ti fún tẹ̀dọ̀ gan òun lẹ́yìn ó ti bá wa. À ń padà bọ̀. Thank you.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì ọmọlúwàbí o.
Tayọ̀tayọ̀ làwọn tó jàǹfààní Christmas and New Year promo tí Rush Homes and Gardens gbé kalẹ̀ lọ́dún tó kọjá fi ń dúpẹ́. Rush Homes and Gardens practice excellence goes beyond imagination. Be a part of this 2021 Christmas and New Year promo níbi táwọn oníbàárà ti ń jẹ̀fà lórí Rush Gardens Estate Phase 1 and 2, massive discount. Phase 1, Adigbe Obada Road, 2.5 million. Phase 2, Ashipa, 600,000. Pabambari ẹ̀rẹ́ o, ẹ lè san díẹ̀díẹ̀ bó bá ṣe rọ̀ yín lọ́rùn. Bí iye tẹ́ bá san bá ṣe tó lẹ́ fi máa fridge, washing machine, microwave oven, gas cooker, Android phone, àpò ìrẹsì, kẹ́ẹ̀gì òróró, màálù àti àìmọye ẹ̀bùn ló wà nílẹ̀ bíbà fún gbogbo ẹni tó bá bá wa ná. Rush Gardens ò talẹ̀ rà tàbí ilẹ̀ ìjọba. Estate facilities include paved roads, concrete drainage, electricity, security camera and patrol, street light, perimeter fencing àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A wà ní first floor, Emmanuel Plaza, Oníkókó Road, Panṣẹ́kẹ́, Abẹ́òkúta, 08106127942, 08106127942. Offer ends January 1st, 2022. Rush Gardens, client focused and result oriented.
Òkùnkùn ọ̀dà má sọ mí sókun ọ̀sán.
Ojú lọ́ba ara, ojú náà tó lè mọ́lẹ̀ ara. Ilé-iṣẹ́ ìtọ́jú ojú àti Dádé Memorial Eye Care ni wọ́n ṣàgbékalẹ̀ ìtọ́jú ojú ọlọ́jọ́ 5 nílùú Abẹ́òkúta àtàgbègbè ẹ̀. Ọ̀fẹ́ lórí àyẹ̀wò ojú, ìtọ́jú ojú àti sí abẹ́ ọ̀fẹ́ fẹ́ni tó bá jẹmọ́ tiẹ̀. Tí yóò wáyé láàrin ọjọ́ 5 bẹ̀rẹ̀ láti ọjọ́ 1 oṣù kejìlá títí di ọjọ́ 5 oṣù kejìlá ọdún yìí nínú ààfin bàbá wa Aláké tìlú Ẹ̀gbá, Aké Palace ni yóò ti wáyé látago 7 òwúrọ̀ ojoojúmọ́. Ìwọ tójú ń yọ lẹ́nu, ojú tó ń wa mi, ojú tó ń wò bàìbàì, ojú tí ò rí náà kàwé, ojú tí ò lè wakọ̀ alẹ́, ojú tó ń rí nǹkan bí èéfín, máa bọ̀ síbi ìtọ́jú ojú ọlọ́jọ́ 5 tí yóò wáyé Láké Palace kí wọn náà máa fojú tiẹ̀ náà ríra ayọ̀. ₦2,500 péré ni wàá san fún registration. Ọ̀fẹ́ làyẹ̀wò, ìtọ́jú àtẹni títí wọ́n bá jẹmọ́ sí abẹ àti Dádé Memorial Eye Care ni wọ́n ní òkùnkùn ọ̀dà. Àwọn akọ́ṣẹ́mọṣẹ́ nípa ìtọ́jú ojú sì wà ń kalẹ̀. Ó yá pé Dr. Sodiq sórí nọ́mbà yìí fún ìwádìí: 09128246138, lẹ́ẹ̀kan sí 09128246138. Elédùà ò ní sọ gbogbo wa sóòkun ayé o, ìwọ ni kó o gbé ìgbésẹ̀.
Àjíkòní Homes and Property yìí náà ni wọ́n ń kí wa kú palẹ̀ mọ́ ọdún o. Ẹ jẹ́ ká fohùn ọdún fọ́dún lórí àǹfààní aláìlábùlà tí wọ́n gbé kalẹ̀. Àwọn ilẹ̀ wọn bíi ilẹ̀ Randa, ilẹ̀ Òṣìẹ̀lẹ̀, ilẹ̀ Máwùkọ́ tí wọ́n ń tà ní 200,000 tẹ́lẹ̀, báyìí 100,000 lẹ́sàn. Ilẹ̀ ìkọjá Lámàlà Barak wẹ̀rẹ̀wẹ̀rẹ̀ ló ń tà lórí 150,000 tẹ́lẹ̀, báyìí 70,000 lẹ́sàn. Tóde kẹ́titun àti Òṣìẹ̀lẹ̀ 500,000 ní tẹ́lẹ̀, báyìí 250,000 lẹ́sàn. Bẹ́ẹ̀ sì ni ilẹ̀ ń bẹ ní Ìtọ́sí ₦1 million. Àyè sì wà fún san díẹ̀díẹ̀ lórí àwọn ilẹ̀ wọn. Kátàlẹ̀, ralẹ̀, talẹ̀ tàbí oko. Ajíkòde wà nílẹ̀ bíbá. 09035750706, 09035750706, 3 Àdàtàn Road, Abẹ́òkúta, lẹ́gbẹ̀ẹ́ Táyọ̀sí ni wọ́n wà. Gírí gbẹ̀ngbẹ̀rẹ̀ lórí ìdá 50, ọjọ́ 15 oṣù 12 láǹfààní yóò pin.
Admolinks ló ń tójú lówó gbogbo fóònù tẹ́ ń fẹ́. Owó wọn ò gara, quality lẹ́dẹ̀ máa bá ń bẹ̀.
Àwòdì ló nílé ìbára, ìwò nílé òdídẹrẹ́. Ilé ìtajà Admolinks lágbádé fún tó bá jẹ́ ti kàtà fóònù. Ó kọjá àfẹnusọ. Admolinks tẹ mọ̀ tẹ́lẹ̀ rí tún ti gbẹ̀rẹ̀gẹ̀jigẹ̀. Ó ti di ńlá, ó ti pẹ̀ka káàkiri fún àǹfààní gbogbo mọ̀túnmùwà. Ìwà pẹ̀lẹ́ àti bẹ̀rù Ọlọ́run la fi ń tajà. Tecno, Infinix, Samsung, Oppo, Huawei, Redmi, Itel, Vivo, Nokia, Kidistab àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò sí irú fóònù tàbí accessories tẹ̀ ń wá, bí olówó péréte àbí gọbọi, tí ò sí lọ́dọ̀ wa. Ẹ lè ra fóònù kí ẹ máa san díẹ̀díẹ̀. Screen insurance náà wà pẹ̀lú fáwọn tí fóònù wọn bá jábọ́ fọ́ lójú. Swap deal, ìyẹn pàṣípàrọ̀ fóònù, wà bákan náà. Èyí ò wá kàmàmà. Gan ní àfíjí ìròyìn ò táfojúbà. Admolinks wà ládojúkọ Glo office, lẹ́gbẹ̀ẹ́ FCMB, Òkèléwó, Abẹ́òkúta. Admolinks Ìbàfò wà lẹ́gbẹ̀ẹ́ ààfin ọba, Ìbàfò bus stop, Ìbàfò, àti lẹ́gbẹ̀ẹ́ NEPA office, Alágbolé, Àkútè Road, Àkútè, àti ní Ifọ̀, opposite Ìbògùn Road, ìyànà Kuka bus stop, Lagos Abẹ́òkúta Expressway, Ìfọ̀. Fún àlàyé, 08068824971. Admolinks, ojúlówó pọ́nbélé.
Ilé-iṣẹ́ The Way Homes and Properties ń pè yín kẹ́ ẹ wá donílẹ̀ tẹ́ ò fi donílé ara yín. Ẹ wá jàǹfààní tó ń lọ lọ́wọ́ lórí àwọn ilẹ̀ wa. A ní The Way Homes Máwùkọ́ nítòsí FUNAB Satellite Campus, ₦400,000. The Way Palm Garden ládojúkọ Alámàlà Barracks, ₦750,000. The Way Royal Garden, Ládẹrin Extension, 1.2 million. The Way Estate Kọbapẹ́, ₦400,000. The Way City Alábàtà Phase 1, 150,000, Phase 2, ₦100,000. The Way Suit Onígangan, ₦250,000. Ẹ tún láǹfààní láti jẹ̀bùn lẹ́sẹ̀kẹsẹ̀ ní ilé iṣẹ́ wa bíi microwave, iron, fan, mug, cooker, electric kettle àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ààyè san díẹ̀díẹ̀ náà sì ń bẹ, bẹ̀rẹ̀ pẹ̀lú ₦10,000. Àdéhùn àti àjọsọ wà ṣá o. A wà ní 24 Nawarudin Road, ládojúkọ Nawarudin High School, Ìṣàbọ̀, Abẹ́òkúta. 08161411190 tàbí 09125242235.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Ẹ káàbọ̀ padà.
Thank you.
Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wa ń tẹ̀síwájú lójúmọ́ àárọ̀ yìí.
Látàrí bí àjàkálẹ̀ àrùn COVID-19 bó tún ṣe ṣí wọlé láwọn orílẹ̀-èdè míì tó sì fẹ́ mọ́ ta kọ́sọ́sí orílẹ̀-èdè Nàìjíríà lákọ̀tà wáyé, ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà lábẹ́ ìṣàkóso iléeṣẹ́ tó ń rí sí ẹ̀ka ètò ìlera lórílẹ̀-èdè yìí, wọ́n tún ti ṣàgbékalẹ̀ àwọn ìlànà àtẹ̀lé lọ́lọ́kọ̀ òjọ̀kan eléyìí tí àwọn arìnrìnàjò tó fẹ́ wọ orílẹ̀-èdè Nàìjíríà wá láti orílẹ̀-èdè ilẹ̀ míì tí wọ́n gbọ́dọ̀ tẹ̀lé kó tó di pé wọ́n wọlé sí orílẹ̀-èdè Nàìjíríà. Àtẹ̀jáde ọ̀hún kà á sọ́wọ́ wájú pé èyíkéyìí arìnrìnàjò eléyìí tó bá fẹ́ wọ orílẹ̀-èdè Nàìjíríà láti orílẹ̀-èdè ilẹ̀ àgbáńlá ayé, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ ó gbọ́dọ̀ ti ṣe àyẹ̀wò mi ní COVID-19 lára, ìyún COVID-19 test, ó kéré tán wákàtí 54, 48 hours, kó tó di pé gùn lé ìrìn àjò láti wọ orílẹ̀-èdè Nàìjíríà wá. Yàtọ̀ fẹ́lẹ̀ yìí ńkọ́, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ ní kété tó bá wọ orílẹ̀-èdè Nàìjíríà, ó gbọ́dọ̀ lọ sí ibùdó ìṣera ẹni lọ́jọ́sí, isolation center, fún odidi ọjọ́ 7 gbáko láti lè lọ rèé ṣe àyẹ̀wò, bẹ́ẹ̀ kó lọ rèé gba oògùn tàbí èyíkéyìí ìtọ́jú eléyìí kó yẹ kó gbà kó tó di pé láǹfààní láti wọ orílẹ̀-èdè Nàìjíríà wá. Àtẹ̀jáde ọ̀hún kà á sọ́wọ́ wájú. Wọ́n ní ìdí pàtàkì eléyìí tí ìjọba àpapọ̀ ilẹ̀ Nàìjíríà tí wọ́n fi gbé ìgbésẹ̀ ọ̀hún òun ní láti lè fi òpin sí ìṣọwọ́sọṣẹ́ ìṣíwọlé àjàkálẹ̀ àrùn COVID-19 eléyìí tí wọ́n ló tún ti ń lalẹ̀ ẹ̀wù ní àwọn abala míì ní orílẹ̀-èdè Nàìjíríà.
Daily Post ló fi ròyìn lélẹ̀.
Inú ìwé ìròyìn The Punch tó jáde lójúmọ́ àárọ̀ yìí, ojú ìwé alákọ̀ọ́kọ́ ẹ̀ ní ìròyìn eléyìí wà gàràgbà tó ní lórí ti bí wọ́n ti pa á láṣẹ fáwọn òṣìṣẹ́ ìjọba láti gba àjẹsára COVID-19. Àwọn òṣìṣẹ́ ìjọba ti rawọ́ ẹ̀bẹ̀ pé ẹ dákun o, ẹ bá wa sún sí oṣù kẹta bíjọba àpapọ̀ ṣe yarí ìpínlẹ̀ ní gangan ní kíní ọ̀hún dópin. Gẹ́gẹ́ bá ti rí àwọn tí wọ́n jẹ́ ẹgbẹ́ àwọn ọ̀gá àgbà inú iṣẹ́ ìjọba lórílẹ̀‐èdè wa Nàìjíríà, òun náà ni wọ́n ti rọ ìjọba àpapọ̀ pé ẹ dákun o, oṣù kẹta ọdún tó ń bọ̀ òun ni kẹ́ ẹ bá wa sún gbèdéke àti gba àjẹsára COVID-19, òun ni kẹ́ ẹ bá wa sún sí dípò èní tẹ́ ẹ sọ pé ó máa wá sópin fún gbogbo ènìyàn. Ẹni tó jẹ́ akọ̀wé àgbà fún ẹgbẹ́ ti àwọn ọ̀gá àgbà inú iṣẹ́ ọba lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Aládé Lawal, òun náà ló sọ léèdì mímọ́ inú ìfọ̀rọ̀wérọ̀ kan pẹ̀lú ìwé ìròyìn The Punch lánàá. Ibẹ̀ ló sọ pé ó ṣe pàtàkì láti sún ọjọ́ ọ̀hún síwájú torí pé ọ̀pọ̀lọpọ̀ òṣìṣẹ́ ìjọba náà ló jẹ́ pé ìṣe ni wọ́n ń rọ ara wọn tí wọ́n ń tira wọn o láti lè gba àjẹsára COVID-19 láwọn ibi tí wọ́n ní kí wọ́n ti gbà. Ó ní gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí wọ́n sọ, èní gangan òun náà ní kíní òun máa wá sópin o fún àwọn òṣìṣẹ́ ìjọba láti gba àjẹsára COVID-19 lórílẹ̀‐èdè Nàìjíríà. Bí bẹ́ẹ̀ kọ́, wọ́n bá ìjìyà tó nípọn pàdé. Ṣùgbọ́n ẹnìkan tí òun jẹ́ ẹ̀kọ́ pàtàkì inú àwọn ọ̀gá àgbà inú iléeṣẹ́ tíjọba àpapọ̀ gbé kalẹ̀ láti tọpinpin ọ̀rọ̀ COVID-19, Dókítà Mukhtar Muhammed, ó ti sọ fún àwọn akọ̀ròyìn pé kíní òun ò ní sún kúrò lẹ́nìí ó nítorí ó ti pẹ́ tíjọba àpapọ̀ ti kìlọ̀ fáwọn òṣìṣẹ́ ìjọba ní Nàìjíríà ipe gbogbo ẹ tó bá fẹ́ máa ṣiṣẹ́ pẹ̀lú ìjọba Nàìjíríà, ó gbọ́dọ̀ gba àjẹsára COVID-19, kó dẹ̀ ní ìwé ẹ̀rí rẹ̀ lọ́wọ́, eléyìí tó máa fi hàn pé lóòótọ́ òun gba àjẹsára. Ó wá sọ pé ẹni tí ò bá gbà á lẹ́nìí á jẹ́ pé ọ̀tá ìjọba ni o tó ń fi iṣẹ́ rẹ̀ ṣeré lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ fẹ́ kà lẹ́kùnrẹ́rẹ́, ó wà ní ìwé ìròyìn The Punch lójúmọ́ àárọ̀ yìí.
Bí ó ṣe ẹ jẹ́ kí n fún yín níròyìn ìpínlẹ̀ Ògùn kan tó jáde wá nínú ìwé ìròyìn Platform Times tó jáde fún tòní. Wọ́n ní síwájú kí àwọn akẹ́kọ̀ọ́ ní ilé ẹ̀kọ́ girama tòun ti ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ nípínlẹ̀ Ògùn kó tó di pé wọ́n lọ fún ọlùdé lẹ́nu ẹ̀ka ètò ẹ̀kọ́ kówó àwọn léyìí tí ìrètí wà pé ọjọ́ 10 ní inú oṣù kejìlá ọdún tá a wà nínú èyí, December 10, òun gan làwọn akẹ́kọ̀ọ́ ni wọ́n lọ fún ìsinmi lẹ́nu iṣẹ́. Wọ́n ní ìjọba ìpínlẹ̀ Ògùn wọ́n pa á láṣẹ lánàá òde yìí pé àwọn ilé ẹ̀kọ́ 12 kan, wọ́n ti ní ẹgbẹ́ tipa, ẹ máa lọ lé, ìsinmi tí yín ti bẹ̀rẹ̀ láti àná tí í ṣe 30 ọjọ́ ní inú oṣù kọkànlá ọdún 2021. Àtẹ̀jáde alágbára eléyìí tí ẹni tí ṣe alákòóso kọmíṣánná fọ́rọ̀ ẹ̀ka ètò ẹ̀kọ́ ní ìpínlẹ̀ Ògùn, ọ̀jọ̀gbọ́n Àbáyọ̀mí Arígbàbù, eléyìí tó fi ìta lánàá ní ìlú Abẹ́òkúta tí ṣolúùlú ìpínlẹ̀ Ògùn. Níbẹ̀ ní ọ̀jọ̀gbọ́n Arígbàbù ti ṣe lálàyé o. Wọ́n ní èrèdí pàtàkì eléyìí tí ìjọba ìpínlẹ̀ Ògùn tí wọ́n fi pa á láṣẹ wípé kí gbogbo àwọn akẹ́kọ̀ọ́ láwọn ilé ẹ̀kọ́ méjèèjì látà fẹ́ dákọ̀ fún yín yìí wípé kí wọ́n máa lọ ilé ẹ̀kọ́, kí wọ́n máa lọ ilé wọn yìí síwájú ọjọ́ 10 oṣù kọkànlá oṣù kejìlá ọdún tá a wà nínú èyí kò ṣe látàrí làásìgbò eléyìí tí àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún tí wọ́n máa ń bára wọn fà nígbà tí wọ́n bá gbọludé, tó jẹ́ pé ilé ẹ̀kọ́ kan yóò ti máa lérí sí ilé ẹ̀kọ́ kan wípé ìpàdé dọjọ́ ọludé, nígbà tá a bá gbọludé wa òun lẹ̀ wá àti yín láwàá jọ mú nǹkan lẹ̀, bóyá ẹ̀yin lẹ lágbára ni, bóyá wa ni. Wọ́n lè yí gan ló ṣokùnfà tí ìjọba ìpínlẹ̀ Ògùn fi ronú pé láti lè dènà irúfẹ́ ìkọlù eléyìí tó ṣeé ṣe kó wáyé látọwọ́ ilé ẹ̀kọ́ kan bọ́ sí ilé ẹ̀kọ́ míì. Òun gan ló ṣokùnfà tí àwọn fi ní àwọn ilé ẹ̀kọ́ méjèèjìlá eléyìí tí àwọn fẹ́ dákọ̀ yìí wípé ọlùdé wọn ti bẹ̀rẹ̀ láti àná títí dìgbà tí wọ́n tún wọlé fún sáà ẹ̀ka ètò ẹ̀kọ́ míì. Alákòóso fẹ́tò ẹ̀kọ́ nípínlẹ̀ Ògùn kà sọ́wọ́ wájú. Wọn ní ilé ẹ̀kọ́ àkọ́kọ́ eléyìí tí wọ́n ti bẹ̀rẹ̀ ọlùdé látànà, Ẹ̀gbá High School eléyìí tó ń bẹ ní Àṣẹ́rò, òun làkọ́kọ́. Wọn ní ẹlẹ́kejì, Ìtorí Comprehensive High School eléyìí tó ń bẹ ní Ìtorí. Ọ̀fadà Community High School, wọ́n ní ìyún olóṣì kẹta eléyìí tó wà ní Ọ̀fadà. Wọ́n ní ẹlẹ́kẹrin, Láfẹ̀nwá High School eléyìí tó ń bẹ ní agbègbè Láfẹ̀nwá ní ìlú Abẹ́òkúta. Wọ́n ní sẹ́ẹ̀rẹ́ àwọn mẹ́rẹ̀ẹ̀rin yìí, ẹ jẹ́ wọ́n máa gbọ́ludé látàná, wọn ò gbọ́dọ̀ lọ ilé ẹ̀kọ́ mọ́. Wọ́n ní yàtọ̀ fáwọn mẹ́rẹ̀ẹ̀rin, èyí tó sì karùn-ún òun ni Ẹ̀gbá Owódé Grammar School eléyìí tó ń bẹ ní Owódé. Wọ́n ní yìí sì karùn-ún, àwọn náà ti gbọ́ludé látàná. Community Comprehensive High School eléyìí tó ń bẹ ní Ìjòhùn, wọ́n ní yẹn náà ti gbọ́ludé látàná. Unity High School eléyìí tó wà ní agbègbè Kájọlá Ìbòrò, wọ́n ní yìí náà ti gbọ́ludé. Wọ́n ní yàtọ̀ fílẹ̀ yìí ńkọ́, èyí ni Community High School eléyìí tó ń bẹ ní Ìbòrò bákan náà, ìyún náà ti gbọ́ludé. Government Science and Technical College eléyìí tó ń bẹ ní Ìdíàbà ní ìlú Abẹ́òkúta tí wọ́n bí, èyí náà ti gbọ́ludé. Wọ́n ní ilé ẹ̀kọ́ Lísàbí Grammar School, wọ́n ní ìyún náà ti gbọ́ludé látàná. A gbọ́dọ̀ rí kankan nínú àwọn akẹ́kọ̀ọ́ yìí bẹ̀rẹ̀ láti òní lọ, wọn ò gbọ́dọ̀ lọ ilé ẹ̀kọ́ mọ́. Kọmíṣánná fẹ́ka ètò ẹ̀kọ́ ní ìpínlẹ̀ Ògùn ó kà á sọ́wọ́ iwájú. Wọ́n ní àwọn arawọ́ ẹ̀bẹ̀ sí àwọn òṣìṣẹ́ àjọ elétò ààbò, àwọn arawọ́ ẹ̀bẹ̀ sí àwọn òbí àti alágbàtọ́ ní ìlú Abẹ́òkúta àti nípínlẹ̀ Ògùn pé ilé àwọn ẹ̀kọ́ méjèèjì látàwọn ti dá akọ̀ yìí, akẹ́kọ̀ọ́ wọn kankan ò gbọ́dọ̀ lọ ilé ẹ̀kọ́ mọ́ torí pé àwọn ò fẹ́ wàhálà kankan látọ̀dọ̀ èyíkéyìí ilé ẹ̀kọ́.
Àwọn méjèèjìlá tí àwọn ti dárúkọ yìí o. Platform Times ló fi ròyìn yẹn lélẹ̀.
Bí wọ́n ti dárúkọ Ẹ̀gbá High School, èyí tó wà lẹ́gbẹ̀ẹ́ Aṣérò High School, ìyẹn náà pẹ̀lú.
Ìyẹn náà tún pẹ̀lú.
Àwọn méjèèjì, ẹ sinmi sílé o.
Ẹ mọ́ lọ o, àtàṣerò àtẹ̀gbẹ́ mẹ́ẹ̀ lọ sùkú o.
Ọmọ yìí bá wọ yúnífọ́ọ̀mù láwọn ilé ẹ̀kọ́ tá a dárúkọ Ibo ló ń lọ o?
Ẹ só mọ́lẹ̀ o. Ẹ só mọ́lẹ̀ o, wọ́n ti kéde pé ẹ lọ sùkúù mọ́ o.
Wọ́n péjọba ò bá yàn tọmọ rẹ̀, wọ́n péjọba ṣe.
Pé sọ́wọ́ apọ̀ gbọ́ ni.
Ẹ já lọ sójú òpó ìròyìn Platform Times tó jáde lójúmọ́ àárọ̀ yìí.
Thank you.
Ibẹ̀ náà la rí eléyìí tó sọ pé ilé ẹjọ́ ó ti sọ pé ìgbésẹ̀ eléyìí tí Abíọ́dún gbé láti já ìràwọ̀ àwọn ọba 85 láti já wálẹ̀ ní ìpínlẹ̀ Ògùn, ó ní kò bófin mu. Gẹ́gẹ́ bá a ti rí ìròyìn ẹ̀ka gbọ́ pé ilé ẹjọ́ gíga kan eléyìí tó fìdí kalẹ̀ sílùú Abẹ́òkúta lọ́jọ́ Ìṣẹ́gun, ó ti sọ pé ìpinnu gómìnà ìpínlẹ̀ Ògùn, ìyẹn Dàpọ̀ Abíọ́dún, láti já ìràwọ̀ àwọn ọba aláyé 85, 75 coronet obas, eléyìí tí gómìnà àná nípínlẹ̀ Ògùn, aṣòfin àgbà Ìbíkúnlé Amósùn tó fún ní ìgbéga, láti já ìràwọ̀ wọn wálẹ̀, wọ́n ní kò bófin mu o. Ó ń dájọ́ tó gbé ìdájọ́ náà kalẹ̀, ó ń dájọ́ Abíọ́dún Akínyẹmí, inú ìdájọ́ rẹ̀ náà ló ti sọ pé bí wọ́n ti yọ àwọn ọba náà kúrò nípò, ó ní kò tọ̀nà rárá. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, Amósùn òun náà ló fún àwọn baálẹ̀ baálẹ̀ 85, 75, òun náà ló fún wọn ní ìgbéga o, tó dẹ̀ gbé adélé wọn lórí, tó sọ wọ́n dọba ní ó kù níbi tó kó parí ìṣèjọba rẹ̀. Ṣùgbọ́n nígbà tí òun dé orí ìṣèjọba, gómìnà ìpínlẹ̀ Ògùn lónìí, Dàpọ̀ Abíọ́dún, ó gbé ìgbìmọ̀ kan kalẹ̀ eléyìí tí wọ́n ṣe àgbéyẹ̀wò ọ̀nà tí àwọn ọba náà tí wọ́n fi ní ìgbéga láti ipò baálẹ̀ tí wọ́n fi di ọba aláyé. Nígbà tó di oṣù kejì, Abíọ́dún wá kéde o wípé àwọn baálẹ̀ tó dọba náà, kí wọ́n já wọn padà sí ipò baálẹ̀ wọn látàrí àbájáde ìwádìí ìgbìmọ̀ kan eléyìí tí kábíyèsí Olú Tìlárò, Ọba Kẹ́hìndé Olúgbèlé, eléyìí tí wọ́n gbé jáde, tí wọ́n sì dábàá náà fún gómìnà. Gómìnà wá já wọn wálẹ̀. Fún díẹ̀ yìí lánàá, ilé ẹjọ́ tí wọ́n pa á láṣẹ o ìpè ìjà wálẹ̀ tí gómìnà já wọn ọba náà wálẹ̀, ìpè kò tọ̀nà, ìgbéga wọn gan ló dà. Ẹ fẹ́ kà lẹ́kùnrẹ́rẹ́, ó wà lójú òpó ìròyìn Platform Times láàárọ̀ yìí.
Bí ó ṣe ẹ jẹ́ kí mi náà tún fún yín ní ìròyìn tó ní í ṣe pẹ̀lú àwọn lọ́balọ́ba kan lápá ọ̀dọ̀ tèmi ń bì. Wọ́n ní àgbáríjọpọ̀ àwọn ọmọ bíbí ìlú Ọjà Ọ̀dàn ilé tó ń bẹ ní ìpínlẹ̀ Ògùn, òun ni wọ́n mà tún ti bẹ̀rẹ̀ sí ní gbóṣùbà káre fún gómìnà ọmọọbakùnrin Dàpọ̀ Abíọ́dún MFR lákòótá wà yìí, látàrí bí wọ́n ṣe dìbò yan, látàrí bí wọ́n ṣe buwọ́lu orúkọ ọmọọba Ọládipúpọ̀ Oyèbámijí Olówó Bẹ́ṣẹ́ eléyìí gẹ́gẹ́ bí ẹni tí yóò jẹ́ ọlọ́jà àti ìlú Ọjà Ọ̀dàn tuntun, léyìí tí ìwúre wọn yóò sì wáyé láìpẹ́ yìí o. Àtẹ̀jáde alágbára eléyìí tí àgbáríjọpọ̀ àwọn ọmọ bíbí ìlú Ọjà Ọ̀dàn ní ìpínlẹ̀ Ògùn tí wọ́n fi ìta níbi tí wọ́n ti ń ṣe lọ́làjẹ́ pé inú àwọn máa dùn wípé wàhálà tí àwọn ń kojú nílùú ọ̀hún lórí ẹni tí yóò jẹ́ orí adé ọlọ́jà àti ìlú Ọjà Ọ̀dàn, gómìnà Dàpọ̀ Abíọ́dún wọn mà ti bá wọn vọ̀ pín sí nígbà tí ẹni tí ń ṣojú agbègbè ọ̀hún, èyí Honourable Haruna Wahab Egungbòhùn, tó ń ṣojú ẹkùn ìdìbò Ẹ̀gbádò North State Constituency 2 ní Kétu ní ìpínlẹ̀ Ògùn, nígbà tí ó máa gbẹnu gbogbo àwọn èèyàn agbègbè ọ̀hún sọ̀rọ̀, wọ́n ní àwọn ṣe é láyé láti fi kí gómìnà Dàpọ̀ Abíọ́dún àti ìgbìmọ̀ lọ́balọ́ba ní ìpínlẹ̀ Ògùn látàrí bí wọ́n ṣe forí okòó sọ̀ọ́dúnrún láti yan ọmọ ọba Oyèbámijí Ọládipúpọ̀ Olówó Bẹ́ṣẹ́ gẹ́gẹ́ bí ẹni tí yóò jẹ́ ọlọ́jà àti ìlú Ọjà Ọ̀dàn tuntun. Níbẹ̀ ni wọ́n ti wá ṣe lálàyé pé wọ́n gbà á ládùúrà lọ́lọ́kan òjọ̀kan bí àsìkò ọba àwọn yóò tutù létàlejò lára ní ìlú Ọjà Ọ̀dàn ní ìpínlẹ̀ Ògùn. Àdúrà pọ̀ tòun tí àwọn ìròyìn lọ́lọ́kan òjọ̀kan tó jáde. Thank you.
Ẹ̀jẹ̀ dẹ́ka polówó ọjà, ká gbọ́ iṣẹ́ ta tún ní lápá bí ìbá bá padà dé, à ń bọ̀ lọ́dẹ̀ yìí èèyàn wa.
Thank you.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
ABR ọ̀rẹ́ àgbẹ̀ àbísúyọ lóko bọ̀pá dé. Wọ́n ní ẹ ò gbọ́dọ̀ kárí ẹ̀ lórí ìgbọ̀ ọ̀tún. Pàápàá àǹfààní òpin ọdún tó gbọ́mọ pọ̀n dáadáa. Ilẹ̀ oko mọ́lọ́gẹ̀dẹ̀ orílẹ̀ ìlúgùn ọlọ́run dá 25,000 ní plọ̀tì báyìí. Ẹ ra plọ̀tì mẹ́ta kẹ́ ẹ gba ìdajì sí i. Bó sì jẹ́ éèkà lẹ́ra, ẹ gba plọ̀tì kan sí i. Ilẹ̀ àgbẹ̀ kọ́bápẹ́ alábàtà ọ̀pẹ́jì 30,000 per plot. Bẹ́ẹ̀ bára plọ̀tì mẹ́ta, ìdajì lẹ́gbà sí i. Bó sì jẹ́ éèkà lẹ́ra, ẹ ó gbòdìdì kan sí i. Àwọn onírà ti wà ńlẹ̀ láti ra èrè oko yín. 39 NTA Road, Ọgbẹ̀, Abẹ́òkúta, 08033706236, 08033706236. ABR ọ̀rẹ́ àgbẹ̀ àbísúyọ lóko pọ̀kọ́ ìgbọ̀tún fáwọn àgbẹ̀. Ọjọ́ 10 oṣù kejìlá làǹfààní yọ pẹ́.
Iná wọnú mi lọ o.
Ìsọjí ìta.
Gbangba tí òkìkí ẹ máa ń kàn gè. Ìsọjí wòlíì ní ìlú, Prophet in the City Crusade, pẹ̀lú àjọṣepọ̀ CAN Ogun State. Ṣe rí i pé ìsọjí yẹn á ga jù? Nàìjíríà àti ìpínlẹ̀ Ògùn fẹ́ dìrọ̀ mọ́ Kristi. Àkórí ìsọjí yẹn nìyẹn o. Níbi tí àwọn àdúrà kìmbàkìmbà tí fọ́ àtìpó Sàtánì wẹ́lẹ́wẹ́lẹ́ yóò ti máa lọ rìn. Ogun aṣẹ́, ìdáǹdè, ìgbàlà, ìwòsàn aṣẹlẹ̀ àtàwọn àsọtẹ́lẹ̀ wòlíì téèyàn agbọ́tà kan ha. Bishop Prophet Dr. F. O. Bámiṣe. Agbára aṣẹ́ ìránṣẹ́ bàbá ń pọ̀ sí ni. Bishop Akin Akínsànyà, CAN Chairman Ogun State, Reverend Otaru, PFN Chairman Ogun State. Àwọn ìkàn ìkàn bẹ́ẹ̀ lẹ́ẹ̀ máa bá pàdé níbi ìsọjí alágbára gíga nì. Ọjọ́ 5 gbáko ní ó fi wáyé o. Láti ọjọ́ 1 ní ọjọ́ 5 oṣù kejìlá, 1st to 5th December 2021, June 12 Cultural Center, Kútọ̀ lábẹ́òkúta ni ó ti máa wáyé o. Aago 5 ìrọ̀lẹ́ ọjọ́ kọ̀ọ̀kan. Nàìjíríà Ogun State for Christ. Má ṣaláì wá o. Ìsọjí yẹn á mi lù títí.
Káàsà búrẹ́dì rèé yàtọ̀ sí gbàrọ̀gùdù tó ń gbọ̀n wẹ̀rẹ̀ wẹ̀rẹ̀ bí ẹ̀gbọ̀n òwú. De Matthew Bread, De Matthew Bread, ajá balẹ̀ búrẹ́dì pẹ̀lú àǹfààní aláìlẹ́gbẹ́. Okun ọwọ́ ó lẹ̀ lẹ́nu. Ìmọ́tótó tó péye ni wọ́n fi gbé e kalẹ̀ lẹ́gbẹ̀gbẹ̀ tó dùn ún wò. De Matthew Bread ó bá ìwà rẹ̀ àrídìnnú tí ní ó wà lẹ́jẹ̀ wọ́n tó ń bò ń bẹ. Family wà mí ní ògbẹ́yìn, ó sì wà fáwọn ọmọdé. Extra delight àgàgà eyín ò ní kárí ilé. Owó rẹ̀ kò sì ga jara lọ. NAFDAC fòǹtẹ̀lú gbà. The Matthew Bread, mo kàn kò mí, mo kàn kọ́ mọ́ mi. The Matthew Bakery wà ní along Ogundara Street, Gbanagun, Ọbàntòkò, Abẹ́òkúta, Ogun State. Láti kó lọ́pọ̀ yanturu, 09153832997 tàbí 09131840805. The Matthew Bread, búrẹ́dì àjẹgbẹ́dùn àjẹsẹ́nu lóore.
Hello, good people of Abeokuta and its environs. Have you heard about IPS Logistics Limited? IPS Logistics Limited is a logistics and package delivery company that does pick up and delivery services according to customer specifications with no delay. IPS also handles sourcing, procurement, payment, and shipping of foreign items to Nigeria. Pẹ̀lú IPS Logistics Limited, ó ti dìrọ̀rùn fún ọ láti kó ẹrù ṣọwọ́ síbikíbi tí o bá fẹ́. A sì tún lè bá ọ kó ọjà wọ Nàìjíríà láti ilẹ̀ òkèèrè láì kó ọlọ́kà sókè. At IPS Logistics Limited, we handle self-delivery services in Ogun State for e-commerce businesses. Bí o sì ń wá Uber láti gbé ọ lọ síbikíbi. Kàn sí ọ́fíìsì IPS Logistics Limited ní second floor, Jango Shopping Complex, Òkèlàntòrò Roundabout, Abiola Way, Abeokuta. Telephone 08139915553 or 09123750070.
Download IPS Logistic app via Play Store and iOS for booking and other activities.
IPS Logistics Limited, ó yára bí àṣá, ó fini lọ́kàn balẹ̀, ó ṣe é fọkàn tán.
Ẹ tẹ́tí sí àǹfààní Orange Friday yìí. Fi owó rẹ ra ilẹ̀ kó o sì jẹ èrè ìdá 50, ìyẹn 50% gain lójú ẹsẹ̀. Orange Friday, Orange Friday tí iléeṣẹ́ IAS yìí á sọ owó rẹ di púpọ̀ sí i láìsí ìdààmú tàbí wàhálà lójú ẹsẹ̀. Ohun tó kàn máa ṣe nìyí: ìwọ ṣàtìrí dájú pé ó pẹ̀lú àwọn olóríire tí wọ́n á ra plọ́ọ̀tì ilẹ̀ méjì tí à ń tà ní ₦800,000 lójú ẹsẹ̀. Ilẹ̀ ₦1.2 million, ìyẹn plọ́ọ̀tì mẹ́ta ni ẹni tó bá ra ilẹ̀ yìí máa gbà. Bí o bá sì láǹfààní láti sanwó ilẹ̀ plọ́ọ̀tì mẹ́rin tán lẹ́ẹ̀kan náà tí iye rẹ̀ jẹ́ ₦1.6 million, ilẹ̀ plọ́ọ̀tì mẹ́fà lódìndín lẹ máa gbà tí iye rẹ̀ sì jẹ́ ₦2.4 million. Ra ilẹ̀ kó o sì jèrè ìdá 50 lójú ẹsẹ̀. Pé nọ́mbà yìí fún àlàyé síwájú sí: 08151636381. Ọjọ́ 10 oṣù kejìlá ni àǹfààní yìí máa kásẹ̀ ńlẹ̀ o.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Ẹ káàbọ̀ padà síkànnì ojúlówó ọmọlúwàbí Splash FM 106.7 tá a fi kalẹ̀ sílùú Abẹ́òkúta. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn tì fún tẹ̀dọ̀ òun lẹ̀ ń gbọ́ dodomídòmí.
Yes, kẹ́ o.
Ìròyìn wo lọ́pọ́n sún kàn?
Ní ojú ìwé kẹsàn-án ìwé ìròyìn The Punch tó jáde lójúmọ́ àárọ̀ yìí, ibẹ̀ láti ròyìn eléyìí tó ní ìjọba ìpínlẹ̀ Ògùn ti gbé ìgbìmọ̀ kan kalẹ̀ eléyìí tó máa sọ iye tí wọ́n máa fún àwọn èèyàn tó fara kááṣá, ìyẹn níbi ìjàmbá iná kan tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Ògùn. Gẹ́gẹ́ bá a ti rí àgbọ́ pé lẹ́yìn wákàtí 48 eléyìí tí ìṣẹ̀lẹ̀ ìjàmbá iná kan ṣẹlẹ̀ ní ọjà Aláfẹ́wá nílùú Abẹ́òkúta, ìjọba ìpínlẹ̀ Ògùn ó ti gbé ìgbìmọ̀ ẹlẹ́ni mẹ́sàn-án kan Kalẹ̀ eléyìí tó máa ṣe ìwádìí àti iye àwọn èèyàn eléyìí tó fi ara káṣà àti àwọn èèyàn tó pàdánù dúkìá pẹ̀lú iye tí wọ́n máa sọ fún wọn, ìyẹn àwọn èèyàn eléyìí tí ọ̀rọ̀ kan. Ẹni tó jẹ́ akọ̀wé ìròyìn sí gómìnà tìpínlẹ̀ Ògùn, Kúnlé Ṣómọ̀rìn, lọ́jọ́ Ìṣẹ́gun nílùú Abẹ́òkúta náà ló sọ pé ṣẹ́ẹ̀rí àwọn ti bá akọ̀wé ìjọba ìpínlẹ̀ Ògùn, wọ́n ti jọ sọ̀rọ̀ papọ̀, ìyẹn Tòkunbọ̀ Tàlàbí, eléyìí tó jẹ́ pé ìjọba ti pa á láṣẹ fún wọn o yí pé kí wọ́n gbé ìgbìmọ̀ náà kalẹ̀ eléyìí tó jẹ́ pé ó máa ṣèwádìí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ náà àti iye àwọn èèyàn eléyìí tó lẹ́tọ̀ọ́ láti gba ẹ̀bùnwó gbà má bínú eléyìí tó máa tù wọ́n lára látàrí bí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀. Àgbẹ̀ pé ìgbìmọ̀ tí wọ́n gbé kalẹ̀ òun náà ló jẹ́ alámòjútó fún ọ̀rọ̀ iṣẹ́ àkànṣe nípínlẹ̀ Ògùn, Fẹ́mi Ògúnbàwò, òun ló máa ṣe alága rẹ̀, nígbà tí akọ̀wé àgbà fún iléeṣẹ́ ìjọba eléyìí tó ń rí sí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú òṣèlú àti ìṣàkóso lọ́fíìsì gómìnà, Ọ̀gbẹ́ni Kẹ́hìndé Ọ̀nàsànyà, ó máa ṣe akọ̀wé ìgbìmọ̀ ọ̀hún. Ẹ fẹ́ mọ àwọn ọmọ ìgbìmọ̀ náà lẹ́kùnrẹ́rẹ́, ẹ lọ sójú ìwé kẹsàn-án ìwé ìròyìn The Punch láàárọ̀ yìí.
Níbi tá a bá ìròyìn dé yìí, ẹ jẹ́ ká wá sọ́dọ̀ ẹ̀yin aráalé ká gbọ́kàn gbọ́ méjì látọ̀dọ̀ yín. 07044001067. Hello, ẹ káàárọ̀.
Hello, ẹ káàárọ̀ sá o.
Ẹ káàárọ̀ sà.
Ẹ máa kú ètò sá o.
À ń gbọ́ yín sà.
Káṣe kámọ̀ láti ráńdà ni o.
À ń gbọ́ yín.
Kẹ́rí lágbẹ́ Ẹlẹ́dùmarè, ẹ ò ní mọ̀ nira lágbẹ́ Ọlọ́run ọba o.
Àmín.
Ẹ Ṣànúsí ni mo bá kí kú òògùn oríire, wọn máa ń sọ nìyẹn pé tí a bá fẹ́ gbègbèsè kan ká máa rò dáadáa. Gbogbo ayé ló mọ̀ kọ́ pé bá a lọ bá lọ, àbọ̀ máa padà bọ̀. Gbogbo ìgbà yẹn bàbá yẹn bí Nàìjíríà ṣe máa rójú wà ní tó wà lẹ́mìí ẹ̀, torí ọ̀rọ̀ náírà ó wà ní tó ń gbègbèsè gbàgbà ẹ̀kọ́ tó yí kọ́ tó dá dúró, àmọ́ tó bá jù bẹ́ẹ̀ lọ, òdodo ọ̀rọ̀ tí ń fẹ́ fara hàn o. Ẹ̀kọ́ ètò iléeṣẹ́ yóò ní tó náà rí wàhálà o.
Ẹ ṣé o.
Ẹ ṣe àdúpẹ́. Ìjà àtúnwẹ̀ tuntun wà ń bẹ̀. Hello, ẹ káàárọ̀ o. Ẹ káàárọ̀ o. Àmín, àmín. Àmín. Ẹ ṣeun. Ẹja ẹlòmíì tí wà ń bẹ̀. Ẹ káàárọ̀.
Hello, ẹ káàárọ̀ o, ẹ kú ètò.
Ẹ ṣeun.
Orúkọ mi ni Olúwatósìn Ajábalẹ̀ láti Abẹ́òkúta. Èyí tí mo fẹ́ sọ sí nínú ìròyìn ẹni pé mo kí ìjọba ìpínlẹ̀ Ògùn, wọ́n ṣe dáadáa àwọn iléèwé tí wọ́n ní kó máa lọ ilé yẹn kó tó di kọlu déédéé. Wàhálà àwọn ọmọ yẹn pọ̀, pàápàá Aṣérò High School tó súnmọ́ wa ń bí àtẹ̀gbá high school. Inú wa dùn gan, pàápàá Ẹ̀gbá high school, wàhálà wọn ti pọ̀ jù. Ṣáwọn ọmọ tí wọ́n dúró tí wọ́n lẹ òkúta mọ́ ọ̀gá ọlọ́pàá tán bá wá gbọ́ludé kí nàrà wọn náà nítorí àwọn dá mo gbà fún gómìnà wa, irú tá a fẹ́ kán máa ṣe gbọ̀ngàn rèé o. Lágbára Ọlọ́run á fún wọn ṣe. Splash FM á máa tẹ̀síwájú. Ẹ̀yìn atọ́kùn náà lágbára ọdún tó ń bọ̀ yìí gbogbo wa láàrin láyọ̀ àtàlàáfà. Ẹ pé tó dàbọ̀.
Àmín. Lójú òpó Facebook, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa ń gbóṣùbà kàlẹ́ fún wa ń bẹ̀ ni o. Yuslov Ọlámilẹ́kan, Ọláwùmí Gbẹ̀ngà, Sheriff Dean, Ọpẹ́yẹmí Ìdòwú, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn yìí, Ọ̀jẹ̀dìran Adéṣọlá Sànúsí, Ọ̀yàtókun Gevar, Ayọ̀bámi Akínadé, Mutiu Kọ́lá, Ismail Daniel, Ayọ̀mídé, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn yìí, Sanitarian Akínọlá Olúwarántìmí, Ọpẹ́yẹmí Àbátàn, Tóbilọ́ba Emmanuel Oríọlá, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn yìí wọ́n ń kí wa kú oṣù tuntun, wọ́n sì ń gbóṣùbà káre fúnkànnì ọmọlúàbí. Ẹ ṣeun o.
Hello, ẹ káàárọ̀ o.
Hello, akójúmọ́ o.
Ẹ káàárọ̀ sà.
Mo kí rédíò Kàlíbà, mo sì kí àìlẹ́ ìgbà bàbá olóyè.
Ẹ ṣe gan sà.
Àkó ojúmọ́, ojúmọ́ ayọ̀, ojúmọ́ ìdùnnú. Mr.
Ẹ ṣé o.
Ṣọ́bàndé látàjíbádé Estate ní Sábó l'Abẹ́òkúta.
À ń gbọ́ yín sà.
Lórí lórí iléèwé tí gómìnà wa ti pa, ó dáa bẹ́ẹ̀, ṣùgbọ́n wá ń rọ àwọn ẹgbẹ́ ìpàdé òbí àti olùkọ́ iléèwé kọ̀ọ̀kan kí wọ́n ṣiṣẹ́ takuntakun kí àwọn ọmọ ètò fẹ́ wọlé o. Gbogbo àwọn ọmọ tó bá rí pé ó jẹ́ kọ̀ǹda nílé ìwé kan, tètè yọ wọ́n dànù, kán wá fi gbà kán má fi tiwọn kó bá àwọn ọmọ mi o. Ẹ kó ètò, iléeṣẹ́ yóò ní bàjẹ́ o.
Ẹ ṣé o.
Ẹ ṣeun.
Hello.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà.
Orúkọ tèmi ni Ṣẹ́gun Ṣíndódó láti Jẹ̀jà.
À ń gbọ́ yín o.
Mo kí àwọn ọba yẹn tó dá padà sí baálẹ̀ tẹ́lẹ̀, tó wá sọ wọ́n dọ̀bá ń sìn, mo kí wọn kú oríire o. Lágbára Ọlọ́run, orí yẹn máa bá gbogbo wa kalẹ̀ o. Gbogbo wọn la máa wá kí láàfin o. Ẹ pé ètò.
Ilé ẹjọ́ àṣẹ. Hello, ẹ
Hello, ẹ káàárọ̀.
Wọ́n ní bọ́sẹ̀ sọ wọ́n dọba ò lẹ́sẹ̀ ńlẹ̀, ẹ tún lẹ̀ kí wọ́n kú.
Ẹ káàárọ̀.
Àbí? Ẹ káàárọ̀.
Rédíò Kàlífà.
Thank you.
Ẹ kú ojúmọ́ o.
Mo lè kí Àyìnlá Ìgbà náà, ààrẹ wa, kò ní bàjẹ́ fún yín lágbára Ọlọ́run.
Sọmọ ìjẹmọ̀ níyìn ni.
Orúkọ tèmi ní Táyé Tápà, ọmọ ìyẹn ẹlẹ́pà, Mr Network.
Táyé Tápà, hello.
À ń gbọ́ yín, má dọ̀rọ̀ pa.
Sọmọ ìjẹmọ̀ níyìn ni.
Ilẹ̀ Ìjẹmọ̀ dé Tápà, kí ní ṣe quality.
Ẹ ààrẹ wa yẹ wọn pé.
Ìjẹmọ̀ dé Tápà. Ó tiẹ̀ ti da ẹnì tó lẹ̀.
Ààrẹ tí wọ́n jẹ bí ọba ìlú gbomi náà ni.
Ààrẹ amúlùdùn jẹmọ̀ bí ọba bòmí ní ọ̀káríláì.
Àwọn Tápà.
Nǹkan tí mo fẹ́ sọ ni pé ẹ ló sà, nǹkan tí mo fẹ́ kọ́mẹ́tì lórí ẹ̀ ni pé kí wọ́n jọ nítorí tọ Ọlọ́run, ilé ẹ̀kọ́ bíi 12 tẹ́lẹ̀ tí wọ́n sì pa ní ìpínlẹ̀ Ògùn yẹn, pé kí wọ́n tètè gbọ́nu dé báyìí. Ó dá bẹ́ẹ̀ lóòótọ́, ṣùgbọ́n kí wọ́n jọ, àwọn ọmọ tó wùwà kúwà pọ̀, àwọn ní kọ́ wá, àwọn ọmọ tó yẹ kí orí wọn pé wọ́n mọ nǹkan tó ń ṣe, àwọn òbí wọn kọ́ wọn lẹ́kọ̀ọ́ tó dáa. Ìyẹn àwọn yẹn kọ́kọ́ kọ́ ṣé kí wọ́n fi ìyẹn kó bàtà àwọn ọmọ yẹn ni tí wọ́n jọ nítorí ti Ọlọ́run. Àwọn ọmọ burúkú ni kọ́ wá jáde fún wa. Ìpínlẹ̀ Ògùn ní bàjẹ́ lágbára Ọlọ́run. Ẹ ṣé.
Ẹ ṣé, àdúpẹ́ o.
Ọ̀dà, ẹ ṣeun. Kí àwọn lọlé àbí ṣé ká tún gbé kan sí?
Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Ẹ ṣeun.
Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀, ẹ káàárọ̀.
Mo kí ààrẹ gbogbo ìjẹmọ àti Kàlífà o.
Ẹ ṣé mà.
Ẹ̀yin àdó.
Yes ma.
Bóyá kò kọ́ tiẹ̀ mọ́ lẹ́nu.
Sọ ní nípa ti àwọn ọmọ skul tó ń fi kíní.
Ẹ tí ì dárúkọ yín mà.
Pẹ̀sìmọ̀ ní alájà Ọlátúbọ̀sùn látọlọ́ṣogo.
Ẹ ṣé mà.
Ẹ Ọlọ́run bá wa ṣàánú àwọn ọmọ yẹn, wọ́n á gbọ́ràn o. Ọlọ́run ní fún ọmọ wa dà wá láàmú lágbára Ọlọ́run.
Ẹ ṣé, àdúpẹ́.
Ibi láti máa ṣẹ́rí padà wálé, sóòtún gbé kan sí i ní ọ̀dà.
Jágbé yìí tó wà tó wọlé yìí.
Ọ Mr Bayo kàwé oṣù ẹtì. Inú àkójọpọ̀ ìròyìn tí fún tẹ̀dọ̀ lórọ̀ ní tẹ́ ẹ bá tún gbádùn ẹ̀ lẹ́nu, ẹ̀ tún pàdé wa lóòrọ̀ la aago 7 títí di aago 8 ní lójoojúmọ́ tí fún tẹ̀dọ̀ ìròyìn òun la pè é ìrọ̀lẹ́ òun lójú abí ó tún wáyé oṣó bàbá náà tún gbórí wọ ọ yóò wá kàròyìn tó kù yìí ṣó làjà dákun. Títí ìrọ̀lẹ́ tẹ́ pàdé Àyìnlá Ẹ̀gbá tòun tàlejò ẹ̀ tuntun lórí ètò Ojú Abẹ, Ayọ̀mídé Adétúnjì, Mr Quality, the Radio Khalifa. Thank you, thank you, thank you.
Nírọ̀lẹ́ òní lórí ètò Ojú Abẹ, ìlànà tí wọ́n fi ń fi orúkọ sílẹ̀ lójú òpó ẹ̀rọ ayélujára, ìyẹn àwọn olùdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà la fẹ́ bójú wò. Kí làwọn ìpèníjà tó wà ń bẹ̀? Àwọn tí wọn ò tí ì forúkọ sílẹ̀, ìgbésẹ̀ wo ni wọ́n máa gbé? Òun ni ọ̀gá tó ní ṣe pẹ̀lú ìlanilọ́yẹ̀ olùdìbò inú àjọ elétò ìdìbò nípínlẹ̀ Ògùn ni wọ́n ń bọ̀ láti wá ṣàlàyé ẹ̀ nírọ̀lẹ́ òní lórí ètò Ojú Abẹ. Títí ìrọ̀lẹ́ òun tá a máa pàdé, ìròyìn rẹ̀ àtayọ̀ kò ní wọ́n lọ́ọ̀dẹ nìkankan wa o. Ẹ ṣé o.
Thank you.